Argument. You are God all by yourself. You are God alone. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You are God alone. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Onward, Christian soldier, marching as to war. Everybody say, with the cross of Jesus, going on before. Christ the royal master leads against the foe. Forward into battle, see his banner go. Onward, Christian soldiers, marching as to war. With the cross of Jesus going on before. A ó fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀. Ọba ológo dídán, a ó fi ariwo ayọ̀ kí ọ Jésù. Ọba ológo jùlọ, a ó fi
Ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo dídán.
Ah,
Ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ.
Jésù, A ó fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀ o. Ọba aládé wúrà, kábíyèsí tí kì í sùn, ọba ológo jùlọ, a ó fi.
A ó fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo dídán. A ó fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ọba ológo jùlọ.
Ọlọ́run tí a kò lè dá dúró, ayérayé.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tí a kò lè dá dúró, bàbá mi.
Mo gbé ọ̀gá o.
Ayérayé mi ta kò lè dá dúró láyé.
Mo gbé ọ̀gá o.
Kábíyèsí mi tẹ́ni kankan ò lè bí ṣubú tó bá fẹ́ ṣiṣẹ́. Mo gbé ọ̀gá o. Orí lórí omi kò má fara kọ́ mi, bàbá mi.
Mo gbé ọ̀gá o.
Ancient of Days, I am that I am, everlasting Father.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tẹ́ni kankan ò lè dí lọ́wọ́ tó bá fẹ́ ṣiṣẹ́.
Mo gbé ọ̀gá o.
Ìjìnlẹ̀ ni ó bàbá mi o, ayérayé.
Mo gbé ọ̀gá o.
Olórí ayé tí kì í tó gbé bàbá mi o.
Mo gbé ọ̀gá o.
Mo wá rí.
Presence. Demons tremble at your presence. Oh, what a mighty God we serve. We give you all our praise, Jehovah. Glory, glory, hallelujah. Nobody like you. Nobody like you. Nobody. Everybody say you are great. You are great. You are great. You are great. You are great, Lord. You are great. Lift your voice and say you are great. Ancient of Days, you are great. You are great. You are great, Father. You are great. Jesus, everything written about you is great. Waymaker, miracle worker, promise keeper, light in the darkness. My God, that is who you are. We maker, say, Waymaker, miracle worker, promise keeper, light in the darkness. My God, that is who you are. You are here, moving in our midst. Say, I worship you. I worship you. You are here. Oh, you are walking in this place, changing destiny. You are here, you are here, you are here. Oh, moving in our midst. I worship you. I worship you. We lift you high. I worship you. You are here. Jesus. We bless you, Lord. We lift you high. We give you praise. We worship you. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé. Jigbini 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 bí àtẹ ìlẹ̀kẹ̀, kábíyèsí ó mo ṣe bàrẹ̀ ọba tó ju àfúyẹ́ àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé,
Jìgbìnì jìgbìnì bí àtẹ ilẹ̀.
Bàbá mi.
Kábíyèsí ọmọ
Alágbára.
Ọba tó ju gbogbo ọba lọ.
Ó yá, nígbà tẹ́mi ò mọ̀ pa lágbára ni. Táyé iṣu ẹ̀ṣẹ̀ mọ́ mi lójú. Lọ́gán láyọ̀ ìgbà láwọnú mi lọ.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wò mí.
I greet all children of God hearing me.
Mo kí yín lẹ́ẹ̀kan sí lórúkọ Olúwa.
I welcome you once again in the name of the Lord.
Mo kí ẹ tó dẹ́mi mi àti ẹ̀sìn.
I will greet you, spare you and my life.
Ẹ tó ràn wá lọ́wọ́ láti túmọ̀ wákàtí àdúrà eléyìí
You help us to know this hour of prayer joyfully.
pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ tẹ́ bá ń bẹ ní Nàìjíríà,
As many that are in Nigeria,
ti wà ní wákàtí àdúrà aago 12.
We are on 12 p.m. hour of prayer.
Jẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ bọ́ májẹ̀mú.
Therefore, let us thank this covenant God.
Ẹ tó ṣàánú èmi àti ẹ.
You have mercy on you and me.
Ẹ tó rán ojú rere àti ìrànlọ́wọ́ sí wa.
You send favor and help unto us.
Ẹ tí ò fi wá sílẹ̀ láwa nìkan.
You never leave us alone.
Ẹ tí ó gbà kí òkùnkùn àti èṣù borí wa.
You never permit darkness and devil to overcome us.
Ẹ tẹ́ ń bẹ ní òkè òkun tí ẹsẹ̀ ń jí báyìí,
As many that are overseas, that are just waking up, You wake you to another new day today.
tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè lónìí. Kò jẹ́ kí wọ́n jí gbé ọ lọ mọ́ṣúárì.
He didn't allow you to be carried to the mortuary.
Ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
You also thank him.
Kò sẹ́ni tó tó.
No one is like him.
Kò sẹ́ni tó dàbí rẹ̀.
No one could be compared with him.
Kò sẹ́ni tá a lè fi wé.
We cannot compare him with anyone.
Àwárí òye rẹ̀ kò yé ènìyàn.
We cannot search his wisdom.
Ó ní ìjìnlẹ̀ tó ju gbogbo ìjìnlẹ̀ lọ.
He is the mystery of all mysteries.
Ó ní ọgbọ́n tó ju gbogbo ọgbọ́n lọ.
He is the wisdom above all wisdom.
Òun gan ní ọ̀rọ̀ bàbá àwọn ọ̀rọ̀.
He is the word of all words.
Ó dẹ̀ ní ọ̀rọ̀ tó máa ń gbé ọ̀rọ̀ mì.
And he is the word that swallow words.
Ó nìkan ní agbára tó gbogbo agbára tó kù mì.
Only Him has power that swallow all power.
Lẹ́yìn rẹ̀ kò sí agbára kankan mọ́.
Aside Him, there is no other power.
Gbogbo agbára tó kù jẹ́ òtúbáńtẹ́.
All other powers are temporal.
Mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
I welcome all the ministers of God, our fathers in the Lord, those my peers, those that are coming behind.
Ẹ̀yin bàbá bàbá nínú Olúwa. Tá a jọ jẹ́ ojúgbà. Àwọn tí ń bọ̀ ní ẹ̀yìn wa. Gbé Ọlọ́run ga fún ìpè tó fi pè yín.
I exalt the Lord in His calling in your lives.
Oríire téèyàn lè ṣe jù láyé ni kọ́lọ́run pè yàn.
The best fortune in life is for God to call you,
Kíkọ́ wà ní cabinet Ọlọ́run.
for you to be in God's cabinet.
Ọlọ́run fẹ́ decide nǹkan lórí ilẹ̀ ayé kó máa pè ọ́ sí.
That God wants to decide in His cabinet and you be called, invited.
Kò sí oore ọ̀fẹ́ tó tó eléyìí.
There is no other grace as this.
Tó náà dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Therefore, thank your Creator.
Ìwọ náà sọ pé ó ṣeun.
Therefore, tell Him thank you.
Torí àánú rẹ̀ dúró láéláé.
Because His mercy endureth forever.
Kí a tó gbọ́ ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́.
Before we hear the message and before we go into prayer, let us pray.
Àti ká tó gbàdúrà. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
A dúpẹ́ lẹ́ẹ̀kan sí gba ọpẹ́ wa.
Àmín.
Lórí ọkàn tó wò mí gbà yín wá.
Àmín.
Ogun ọ̀sán gangan tó dá ayé ẹ̀ dúró kó ṣẹ́ wọlẹ̀.
Àmín.
Wàá rí àyè padà.
Àmín.
Ọfà ò ní bà ọ́.
Àmín.
Ogun ò dẹ̀ ní borí ẹ̀.
Àmín.
Wà láyọ̀ dálẹ̀.
Àmín.
Olùbùkún lọ́rọ̀ ìṣọ́.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Praise God.
Hallelujah.
Ẹ̀yin tẹ́ bá gbàdúrà lóru.
Those that join us in the midnight prayer, I greet you.
Mo kí i pé ẹ kú àdúrà. Àdúrà yẹn sì ń tẹ̀síwájú lóru òní.
The prayer program continues tonight, especially as many that are in Abuja.
Pàápàá ẹ̀yin tẹ́ wà nílùú Àbújá. 11:45
It commences by 11:45 p.m.
ni a máa bẹ̀rẹ̀. Ṣíṣàwárí ohun tó sọnù mọ́ mi.
Searching out what we have lost, what I have lost, Regaining it.
Ohun tó sọnù mọ́ mi. Sí gbígbà padà. Òun ló tí a ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́.
That is the theme of our ministry.
Ṣùgbọ́n ní ọ̀sán yìí, bóyá àárọ̀ lọ́dọ̀ yín,
But this afternoon, probably in the morning in your area,
ohun tí mo fẹ́ ká jọ kíyèsí,
what I want us to consider
òun ni ohun tí mo pè ní pàtàkì àdúrà gbígbà.
is what I call importance of prayer.
Pàtàkì àdúrà gbígbà.
Importance of praying.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé àdúrà àgbàkú ni?
Do you know We pray till we die?
Nǹkan kan tá a máa ṣe títí tí ayé ò fi ní dáyé mọ́ ni àdúrà.
What we continue to do till this life ends is praying.
Tẹ́ bá dẹ̀ wo, kò sẹ́ni tí gbàdúrà.
And if you consider, there is no one that doesn't pray.
Àwọn olóòṣà gan àdúrà wọ́n ń gbàdúrà.
Even the idolaters, they pray.
Ẹ̀sìn méjì ló tóbi jù nílẹ̀ Nàìjíríà.
We have two popular religions in Nigeria: Muslim religion and Christianity religion.
Ẹ̀sìn Mùsùlùmí àti ti Kírísítẹ́nì. Mùsùlùmí náà ń gbàdúrà.
Muslim too do pray.
Kódà wọn a máa ṣàṣìkiri.
Even they pray in the morning.
Night.
Oh, they pray in the night.
Àti wọ́n gbàdúrà lóru.
Now they pray in the night.
Àwọn bẹ́ẹ̀ náà ni Kìrìsìtẹ́nì ń gbàdúrà.
So also Christians do pray.
Ó mì pé kò sẹ́ni tí kì í gbàdúrà.
It means there is no one that doesn't pray.
Bó tiẹ̀ jẹ́ pé ibi tẹ́nu kálukú ń gba tiẹ̀ sí ṣọ̀tọ̀tọ̀.
Though where we pray, the direction of our prayer differs.
Kí la wá ń pè ní àdúrà?
And what do we mean by prayer?
Àkọ́kọ́, àdúrà ní bíbá Ọlọ́run ẹlẹ́dàá ènìyàn sọ̀rọ̀.
Number one, prayer is communicating with one creator.
Bíbá ẹlẹ́dàá ènìyàn sọ̀rọ̀.
Communicating with one's creator.
Tàbí kẹ̀ tútú ọkàn ẹni palẹ̀ níwájú Ọlọ́run.
Or pouring out one's mind before God.
Tútú ọkàn ẹni palẹ̀ níwájú Ọlọ́run.
Pouring out one's mind before God.
Tàbí wíwá ojú Ọlọ́run.
Or seeking the face of God.
Thank you, sir. Wíwá ojú Ọlọ́run.
Seeking the face of God.
Kò sẹ́ni tí ò nílò Ọlọ́run.
There is no one that doesn't need God.
Torí ò lè dáyé ṣe láìsí Ọlọ́run.
Because you cannot live your life without God.
Kò sí tó fẹ́ ṣe láyé láìsí ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀, kò ṣeé ṣe ni.
There, whatever you want to do on earth without God in it, it will not be possible.
So gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́, màá tú àṣírí díẹ̀ fún yín lọ́sàn-án yìí.
Therefore, as many that are I will reveal some secrets unto you this afternoon.
Mo sọ tí àdúrà jẹ́.
I've told you what prayer means.
Màá sọ ohun tó lè dènà àdúrà yín fún yín.
I will tell you what can hinder your prayer.
Torí ẹ wàá béèrè pé kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà tó dàbẹ̀ pé wọn ò rí dáhùn?
Because you will therefore ask, why are so many praying? And it seems they don't see response.
Á dáhùn lónìí.
We will answer that question.
Nǹkan ẹyọ kan tí àwọn ọmọ ẹ̀yìn Jésù sọ pé kó kọ́ àwọn,
The only thing that Jesus' disciple asked Jesus to teach them
ó ní kọ́ wa bí a ti ń gbàdúrà.
is teach us that how to pray.
That's the only request they made from Jesus.
Ìbéèrè ohun kan tó ń béèrè lọ́wọ́ Jésù nìyẹn.
Ìwé Lúùkù orí 11.
The book of Luke chapter 11.
Lúùkù orí 11.
The book of Luke chapter 11.
Láti ẹsẹ̀ ìkíní.
Beginning reading from verse 1.
Láti ẹsẹ̀ ìkíní.
Beginning reading from verse 1.
Bíbélì wípé ó sì ṣe bí ó ti ń gbàdúrà ní ibì kan.
The Bible says, and it came to pass that as he was praying in a place,
Má gbàgbé bí Jésù ti ń gbàdúrà.
As Jesus was praying,
Bí Jésù ti ń gbàdúrà.
As Jesus was praying, if Jesus could pray, What are you waiting for?
Tí Jésù bá gbàdúrà, kí ni wọ́n dúró mú? Bí ó ti ń gbàdúrà ní ibì kan, bí ó ti dákẹ́.
And he was praying in a certain place. When he ceased,
Ẹ máa fagi síbẹ̀ ẹnu Bíbélì yìí.
Underline it in your Bible.
Mo sọ fún yín lónìí.
I'm telling you today,
Àdúrà kì í ṣe kó kàn máa rojọ́ wúrúrúrúrúrú ṣá.
Prayer is not about just for gossiping.
Ìbásọ̀rọ̀ ni àdúrà.
Prayer is communicating.
Like you talk and you expect him to feed you back.
Bí o ṣe bá sọ̀rọ̀ tí o sì ń retí kó fún ọ lésì.
Bàbá mi, nǹkan báyìí, òun náà fún ọ létí pé nǹkan báyìí tán pè ládùúgbà nìyẹn.
Say, "My father, this is my request," then he will respond.
Kì í ṣe pé wọn nìkan lọ́mọ dọ́rọ̀ sọ rúrúrúrú látàárọ̀ dálẹ́.
Not that you alone will continue talking from morning till night.
Ẹ má gbàgbé.
Do not forget
Wọ́n ní bí ó ti ń gbàdúrà níbì kan, ó dákẹ́.
that as he was praying in a certain place, he ceased.
Time ìdákẹ́ yẹn, òun náà fẹ́ gbọ́ padà.
As he ceased in that prayer, he want to hear response.
Kí ni Ọlọ́run ní lórí àdúrà tí mo gbà yìí?
What is God's take in this prayer?
Bíbélì wípé ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé,
The Bible says, one of his disciples said unto him, "Lord,
"Olúwa, kọ́ wa bí a ti ń gbàdúrà, bí Jòhánù sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀."
teach us to pray, as John also taught his disciples.
Ó mean pé o gbúdọ̀ kọ́ àwọn ọmọ tó bí nínú ẹ̀ bí wọ́n ti ń gbàdúrà.
It means you must teach your blood children how to, biological children how to pray.
Ọkọ gbúdọ̀ kọ́ ìyàwó ẹ̀ bí wọ́n ti ń gbàdúrà.
Husband must teach wife how to pray.
Bó tilẹ̀ jẹ́ kọ́kọ́ mi wà ní ó sùn nanana tíyàwó wọn pé, "Daddy wa, ẹ jẹ́ á pray," á ló ti rẹ̀ mí, mọ́ gbà mò ń bọ̀.
Though some husband will sleep off, even the husband will ask them to pray. He will say, "Continue prayer."
Ìyàwó gbúdọ̀ tí ọkọ ẹ̀ sínú àdúrà.
Wife must push his husband into prayer.
Ohunkóhun tó bá fẹ́ dà láyé.
Whatever you want to become in life, You want to be rich, I want to be famous, I want to build house, I want to buy car, I want to leave a certain place for another place.
Mo fẹ́ lówó. Mo fẹ́ lókìkí. Mo fẹ́ kọ́lé. Mo fẹ́ ra mọ́tò. Mo fẹ́ kúrò níbi tí mo wà lọ bòmíì. Gbogbo ohun tó bá fẹ́ ṣe nílé ayé, ohun tó ṣe pàtàkì jù kó kọ́kọ́ ṣe,
Whatever you want to do on earth, the most important thing for you to do is to pray.
òun ni kó kọ́kọ́ gbàdúrà. Àwọn ọmọ ẹ̀yìn Jésù ò sọ pé kó kọ́ wọn ní nǹkan míì.
Jesus' disciples did not request for other things.
Ohun kan ẹ̀yọ kan tán ní kó kọ́ àwọn, òun ní kọ́ wa bí a ti ń gbàdúrà.
The only thing they requested for is teach us to pray.
Òun náà ni Ọlọ́run tún rán mi sí ọ lónìí.
And that's the message that God sent me to you.
Kí òye bí a ti ń gbàdúrà tó fi ń gbà kó lè yé ọ.
That you may not understand how to pray and get a result.
Aládùúà ló ń control ayé.
It is the prayer list that controls the world.
Ìtàládùúà bá fẹ́ lọ́lọ́run ṣe.
Whatever the prayer list needs is what God does.
Torí kò fún Ọlọ́run nísinmi ẹ̀kan.
Because he never allowed God to rest for a minute.
Ìwé Tẹsalóníkà kìíní orí 5,
The book of First Thessalonica chapter 5, verse 17.
ẹsẹ̀ 17. Ó ní ẹ máa gbàdúrà láì sinmi.
He said, "Pray without ceasing."
Ẹ máa gbàdúrà láì sinmi.
Pray without ceasing.
Ẹlòmíràn máa wò mí wá pé ìgbà wo lẹ tiẹ̀ ń sùn sà?
Some way we do ask that when do you actually sleep?
Mo ń calculate hour tí mo fi ń ṣiṣẹ́ nínú 24 hours nídàájí nígbà tí mo parí ìṣòro pẹ̀lú yẹn, mo sì dá sáwọn kan. Mo ń calculate hour, mo rí i pé mo ń ṣiṣẹ́ between 16 to 70 hours every day.
Our father was calculating the number of hours he do work for per day. It is as a result of 16 to 17 hours.
Between 16 to 7 hours mo fi ń attend to one thing or the other and working.
Father attend to one thing or the other for complete 16 to 17 hours.
Ẹnìkan á lè pè táwọn olè ń sinmi gan.
Somebody now do have that when actually do you rest?
Ìwọ fìyẹn lẹ̀ fẹ́ mi.
Leave that one for me.
Téèyàn bá sinmi lásìkò tí ò yẹ kó sinmi,
If somebody dey rest when he ought not to rest, Such person will die of unrest.
àìsinmi ni ó padà pa. Ohun gbogbo ló ní àkókò tiẹ̀.
There is time for everything.
Àkókò àdúrà ọ̀tọ̀.
There is a time for prayer.
Àsìkò ìgbọ́ ìsìpadà lọ́dọ̀ tó gbàdúrà sí ọ̀tọ̀.
The time to hear response from he who you are praying to is different.
So àdúrà gbígbà, òun ni Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
Therefore, praying. Jesus taught his disciples how to pray.
Tí ẹ bá fẹ́ gbàdúrà o, ẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
That whenever you want to pray, And you begin from our Father in heaven.
Ìtumọ̀ ẹ̀ ni pé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó wà lọ́run.
The meaning is that thank God in heaven.
Nítorí òun nìkan nìkan ló lè fún ọ ní ìdáhùn sí ìbéèrè rẹ.
Because only Him can give answer to your request.
Tó bá ń fẹ́ ìdáhùn kíákíá,
If you need an instant answer,
o gbúdọ̀ kíyèsí àwọn kan nínú àdúrà.
you must consider these things in prayer.
Tó bá fẹ́ yan ìyàwó, má forí ara ẹ̀ yàn.
If you want to choose a wife, Don't choose it in your own wisdom.
Ó mọ tí ó wù níwájú.
Because you never knew what will become of it.
O gbúdọ̀ gbàdúrà.
You must pray.
O fẹ́ yan ọkọ, ó lè dá bẹ̀rẹ̀ kó mọ́ dá láàárín.
You want to choose a husband. It things may be good in the beginning, but in the middle, Some may not have a long life.
Ìmíì lè mọ́ ní ẹ̀mí gígùn. Ṣùgbọ́n o gbúdọ̀ gbàdúrà kó lè mọ inú Ọlọ́run fún un.
But you must pray to know the mind of God towards it.
O gbúdọ̀ gbàdúrà láti mọ ìfẹ́ Ọlọ́run lórí ìgbésẹ̀ tó fẹ́ gbé.
You must pray to know the will of God concerning the step you want to take.
Àdúrà kì í ṣe téèyàn fi ń báyàn ṣeré.
Therefore, you don't joke with Prayer.
Èmi ò lè fàdúrà báyọ̀ ṣeré o.
I can't joke with prayer.
Ìwé Lúùkù orí 18.
The book of Luke chapter 18.
Lúùkù orí 18.
The book of Luke chapter 18.
Láti ẹsẹ̀ kìíní sí ìsàlẹ̀.
Beginning from reading from verse 1 downward.
Bíbélì wípé ó sì pa òwe kan fún wọn.
The Bible says, And he made a parable unto them, unto the that
Nítorí ìdí èyí yìí pé ó yẹ ká máa gbàdúrà nígbà gbogbo.
Men ought always to pray.
Nígbà gbogbo.
Always.
Láì sinmi.
Without ceasing.
Láì ṣàárẹ̀.
Without faint.
Ẹ máa gbàdúrà nígbà gbogbo.
Pray always.
Ó wá pòwe kan fún wọn bẹ́ẹ̀.
And he made a parable
Ó ní obìnrin opó kan wà níbì kan.
that there was a widow somewhere.
Ó ní onídàájọ́ kan dẹ̀ wà nítòsí ibẹ̀.
And there is a judge nearby.
Ó lóbìnrin opó yóò máa lọ sílé onídàájọ́ yẹn lójoojúmọ́ pé, "Gbẹ̀san mi lára ọ̀tá mi."
And this widow do normally go to that judge that avenge me of my adversary.
Onídàájọ́ yẹn ò rí tiẹ̀ rò.
And the judge did not mind her.
Òun náà ò dẹ̀ jẹ́ kó sinmi.
And he never allowed that judge to rest.
Àdúrà rẹ gbúdọ̀ fún Ọlọ́run ní àìsinmi.
Your prayer must give God unrest.
Òun ló fi sọ pé ẹ gbàdúrà tí ayọ̀ yóò fi kún.
That is why he said you pray until your joy is full.
O ò gbúdọ̀ o ò lásìkò ìsinmi.
You don't have a time to rest
Torí ọ̀tá rẹ, ogun rẹ àti ìlàkọjá tó wà wájú kò sinmi.
because your enemy, adversary and challenges is not resting.
Ìdí nìyẹn tó fi ní pé àmú fẹ́ lọ rest.
That is the reason why you need not to say, "I want to go and rest.
Ebi ti pa mí.
Oh, I am hungry.
Mo fẹ́ lọ jẹun.
I want to go and eat.
Mo fẹ́ sùn.
I want to sleep."
Àfi tó o bá fẹ́ ní nǹkan tó fẹ́ fàyè ṣe.
Not until when you don't want to make good out of life.
Àdúrà ìjìnlẹ̀ ní sà.
Prayer is a mystery.
Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀ fi síbẹ̀ ní.
And God deliberately put that mystery
Opó yẹn yóò máa lọ lójoojúmọ́.
The widow do goes every day.
"Gbẹ̀san mi lára ọ̀tá mi."
Avenge me of my adversary.
Bíbélì sọ pé ní ọjọ́ kan, onídàájọ́ yẹn dáhùn pé, "Mi ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí mi dẹ̀ ń ṣojú ṣáájú ènìyàn,
The Bible says in a certain day, the judge now replied, "Though I don't fear God and I don't respect man,
nítorí pé opó yìí yọ mí lẹ́nu."
because of this widow that is troubling me.
Ó yẹ kó o máa fi ọ̀rọ̀ àdúrà rẹ yọ Ọlọ́run lẹ́nu.
You must use your words of prayer to trouble God.
Ó ní èmi ó gba ẹ̀san rẹ̀ ní tòótọ́.
He said, "I shall avenge him truly."
Ó ní mo wí fún yín.
I said unto you,
Olúwa kì yóò wá verse 7, ó ní Olúwa kì yóò wá gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀
and that shall not God avenge his own elect,
tó ń fi ọ̀sán àti òru kígbe pè é?
which cry day and night unto him?
Mo wí fún yín, yóò gbẹ̀san wọn kankan.
I tell you, he shall avenge quickly.
Tó bá ń fẹ́ kí àdúrà ló gbà kíá, tí o bá ń fẹ́ kí Ọlọ́run tètè dá ọ lóhùn,
If you want your prayer to be answered speedily, if you want God to answer you speedily, you must not keep quiet.
o ò gbúdọ̀ dákẹ́ àdúrà o. Má sọ pé mo ti sọ̀rọ̀, ó ti sú mi.
Don't say, "I've asked, I'm tired. I'm tired."
Má sọ pé mo ti béèrè béèrè gan, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá pàdé mẹ́.
Don't say, "I've been requesting, what I met is different."
Àgbàkúrà àdúrà o.
We pray till we die.
Àwọn bàbá wa nígbà ni, wọ́n kì í fi wákàtí àdúrà ṣeré.
Our fathers of old, they didn't go with hours of prayer.
Àwọn ẹlẹ́sìn wa kejì, wọ́n kí wákàtí wákàtí àdúrà wọn pé lójúmọ́.
And even the second religion, they observe all the hours of prayer in a day.
Èyí tí ò bá meet up pẹ̀lú ká papọ̀ ní àsìkò kan.
Whoever that doesn't meet up with the hour of prayer will combine the two.
Ṣùgbọ́n àwa Kìrìsìtẹ́nì, pàápàá ìran Indomie yìí, a ò lè gbàdúrà mọ́.
But we Christians, especially this Indomie generation, we can no longer pray.
Kó tó di kúṣẹ́kúṣẹ́, oorun ti gbé lọ.
A little prayer, he has slept off.
Ó yóò tún máa rán níbi tó ti ń gbàdúrà.
We even be snoring where he was praying.
Ọ̀pá àṣẹ àdúrà bọ́ sọnù lọ́wọ́ àwọn ènìyàn.
We have lost time for prayer in the hand of people could not pray any longer.
Ayé ò lè gbàdúrà mọ́. Wọ́n ń fẹ́ ibi tó rọrùn.
They love something easy.
Wọ́n ń fẹ́ ibi tó tù wọ́n lára.
They want a comfortable thing.
Tí wọ́n pẹ́ ká tó gbàdúrà, ìṣẹ́jú 2 wọ́n ti sùn lọ.
That before they pray 2 minutes, they have slept.
Mo fi ògo fún Ọlọ́run Ísírẹ́lì.
I give glory to God of Israel.
Gbogbo ẹni tó wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ́ńjìnì àdúrà nú ẹ̀ tó knock,
As many that are viewing me, the engine of prayer in you that have lost, authority of prayer that have lost in your life, it is being renewed today.
àṣẹ àdúrà nú ẹ̀ tó bọ́ sọnù, lórúkọ Jésù, aṣàtúnṣe lónìí. Mo bá ṣàtúnṣe lónìí.
Amen.
Mo bá ṣàtúnṣe lónìí.
Amen.
Àdúrà gbígbà.
Praying.
Pàtàkì àdúrà gbígbà.
Importance of prayer.
Tó o bá fẹ́ yan ọmọ ẹ̀yìn, kí Jésù tó yan tí ó gbàdúrà ní gbogbo òru.
If you want to shoot disciples, Before Jesus shoot his own, he pray all night.
O fẹ́ relocate láti ìlú kan síbòmíì,
You want to relocate from one town to another.
gbàdúrà kó o tó ṣe é.
Pray before you take a step.
Kó o má bàa kábàámọ̀ ìrìn àjò rẹ.
Then you regret your journey.
Gbogbo ìgbésẹ̀ kígbésẹ̀ tó bá fẹ́ gbé, àdúrà ni kó fi ṣáájú.
Any step you are about to take, make prayer first.
Wàá fi Ọlọ́run yóò sì gbà ọ́.
Realize that God shall answer you.
Wàá bọ́ kúrò nínú ìdààmú àti ogun yẹn.
You will be free from that trouble and problem.
Wàá bọ́ kúrò nínú ìṣòro yẹn.
You will be free of that problem.
Ohun tó nílò láti ẹni láti gbàdúrà.
What you need to do is to pray.
Jẹ́ kí wọ́n sáré bá yín sọ̀rọ̀.
Let me quickly quickly talk to you.
Kí ló máa ń dènà àdúrà?
What do hinder prayer?
Màá pa méjèèjì pọ̀ torí àkókò.
I will combine the two points because of time.
Tàbí kí ló máa ń mú kí àdúrà tètè gbà?
Or what do hasten prayer?
Number one, o gbúdọ̀ gbàdúrà rẹ ní ìgbàgbọ́.
Ìkíní, you must pray in faith.
Gbogbo àdúrà tó bá ti gbà outside kó o gbàgbọ́ kó lè gbà,
Any prayer you offer outside faith, that prayer will no longer be answered.
àdúrà yẹn ò lè gbà mọ́. Kí ni à ń pè ní Ìgbàgbọ́?
What do you mean by faith?
Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1.
The book of Hebrews chapter 11 verse 1.
Bíbélì wípé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń retí,
The Bible says, faith is assurance of what we are expecting,
ìjẹ́rìí ohun tí a kò tí ì rí.
Confession of what we are yet to
Ìyẹn ni pé o sì ń sọ ni o ò tí ì rí, ṣùgbọ́n o gbàgbọ́ nínú ọkàn pé ọwọ́ ẹ̀ ti bà á.
That means you are just saying it without seeing it, but you are believing that you have
Ọlọ́run tètè máa ń dàgbù àwọn tó bá nígbàgbọ́ sí púpọ̀.
God speedily answer those that have such faith.
Ìwé James orí 1 ẹsẹ̀ 5 sísàlẹ̀.
The book of James chapter 1 verse 5 downward.
Ó ní tó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹ tó fúnni lọ́pọ̀lọpọ̀, tí kì í sì báni wí.
That let if one is left let him ask from God. He will give abundantly and never question.
Ó ní ṣùgbọ́n kó béèrè ní ìgbàgbọ́, ní aláìṣiyèméjì rárá.
But he must ask in faith without wavering.
Ó nítorí oníyèméjì,
Because a doubtful person
ó ní kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run.
cannot receive anything from God.
Nínú ìwé Máàkù orí 11, Máàkù orí 11, láti ẹsẹ̀ 20 sísàlẹ̀.
In the book of Mark chapter 11, Mark chapter 11, Beginning reading from verse 20 downward.
Jésù Olúwa ó ń kọjá lọ, ó wá ebi ń pa á.
Jesus our Lord was passing there and he was hungry.
Bíbélì wípé ó rí igi ọ̀pọ̀tọ́ kan lọ́ọ̀kan.
The Bible says that he saw a fig tree ahead.
Bó ti rí igi ọ̀pọ̀tọ́ yìí, ó sì wá sọ pé, "Ẹ̀yin ọmọ mi o, ẹ jẹ́ á débi igi yìí."
As he saw this fig tree, and he said, "My disciples, let us reach this tree.
Pẹ̀lú bó ṣe rúwé yìí,
As much as the leaf is we should be able to receive something.
ó yẹ ká gba nǹkan bẹ̀. Ó yẹ ká rí so ń bẹ̀.
We should be able to see fruit.
Nígbà tí wọ́n débi igi ọ̀pọ̀tọ́, igi ọ̀pọ̀tọ́ ò so.
When they got to the fig tree, there was no fruit on it.
Kì í ṣe pé torí kò fẹ́ so.
Not because he didn't intend to.
Bíbélì nítorí pé àkókò igi ọ̀pọ̀tọ́ ò tí tó.
The Bible says because his time has not come.
Jésù wá dáhùn pé, "Wọn ò ní jẹ lórí ẹ̀ mọ́."
Jesus now answered, "They shall not eat from you again."
Wọ́n dẹ̀ kọjá kúrò bẹ́ẹ̀.
And they passed through the tree.
Nígbà tó di ọjọ́ kejì jẹ́ ń padà bọ̀, Pétérù ló kọ́ rí igi yẹn pé ó ti gbẹ dànù.
While it was the second day they were returning. It was Peter that first of all sight that it has dried up.
Pétérù wá dáhùn pé, "Ẹ sà, igi tẹ́ ẹ fi bú lánàá rè,
Peter now answered, "Sir, this is the tree you cut yesterday.
ó ti gbẹ."
It has dried up."
Jésù sọ fún un pé, "Ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run.
Jesus told him, "Have faith in God.
Bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ sí Ọlọ́run, ẹ sọ fún òkè yìí pé, ṣí kúrò ní yìí, máa lọ sí ọ̀hún yẹn, yóò sì rí bẹ́ẹ̀ fún yín."
If thou have faith in God, you will tell the mountain, move from here and go yonder, and it shall be so for you."
Ibì kan wá sọ ní Matthew
A place now said in the book of Matthew, chapter 17, verse 20,
chapter 17 verse 20. Ó ní kò sóhun tẹ́ ò ní lè ṣe.
that there is nothing you will not be able to do.
Mo like ibẹ̀ yẹn gan púpọ̀.
I love that place so much.
Pé tí ẹ bá nígbàgbọ́, tẹ́ ẹ bá nígbàgbọ́, ó ní kò sóhun tẹ́ ò ní lè ṣe.
That if thou believest, if thou believest, there is nothing you will not be able to do.
Jésù wí fún wọn pé, nítorí àìgbàgbọ́ yín ni.
Jesus told them, "It is because of your own For verily I say unto you,
Lóòótọ́ ni mo wí fún yín pé, bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bí wóró irúgbìn mustadi,
if ye have faith as a grain of mustard seed,
ẹ̀yin ó wí fún òkè yìí pé ṣí níhìn lọ sí ọ̀hún,
ye shall say unto this mountain, remove hence to yonder, and it shall be removed,
yóò sì ṣí. Kò sì sí nǹkan tí ẹ kì yóò lè ṣe.
and nothing shall be impossible That means there is nothing impossible for a prayerless.
Ìyẹn pé kò sí tálàdúrà ò lè ṣe. Mo like ibẹ̀ yẹn sà. Kò sí tálàdúrà ò ní lè ṣe.
I like that part. There is nothing a prayerless will not be able to And he consider verse 21.
Ó wá wo verse 21. Ó ní ṣùgbọ́n irú èyí kì í jáde lọ bí kò ṣe nípa àdúrà àti ààwẹ̀.
That howbeit this kind went not out but by prayer and fasting.
Pásítọ̀ tó fẹ́ márọ̀ lára dá,
Pastor that want to heal a lame, that is not doing prayer,
tí ì ṣe fake miracle, tó fẹ́ ká fọ́jú ó ríran, tó fẹ́ ká gbòògbò ọmọ, yóò kọ́ pàdé rẹ̀ níbi ìkọ̀kọ̀
that want the blind to see, that want the barren to receive child. He must have met him in a secret place
pẹ̀lú àdúrà tó kọ́ ẹ̀yìn náà dání.
with a firebrand prayer.
Ẹ tó fẹ́ ṣèsọjí àgbáyé
You want to have a worldwide revival that will shake everywhere, that people will be there present.
tí ó milẹ̀, tí èrò pọ̀ láì sáwọ́rò, yóò ti kọ́ bọ́ Ọlọ́run pàdé níbi ìkọ̀kọ̀ rẹ̀.
You must have met God in a secret place.
Ó ohun tó máa san nìyẹn o.
That's what you will pay.
Tó bá ń fẹ́ kájú ẹ̀ tètè gbà, gbàdúrà ní ìgbàgbọ́.
If you want your prayer to be speedily answered, pray in faith.
Gbàdúrà ní ìgbàgbọ́.
Pray in faith.
Gbàdúrà ní ìgbàgbọ́.
Pray in faith.
Nǹkan kejì tó máa mú kí àdúrà gbà tàbí kó ní dènà,
The second thing that hasten prayer or hinders prayer
ó ní gbígbọ́ràn sí àṣẹ Ọlọ́run.
is obedience unto God.
Ọ̀pọ̀ ló ń gbàdúrà tí wọ́n ì gbọ́ràn.
So many are praying without being obedient.
Èmi àdèmọ́ sọ fáwọn èèyàn pé àìgbọ́ràn lọ̀rẹ́ kú.
And I do tell people that disobedience is a friend of death.
Tó bá ti kọ̀ láti gbọ́ràn
If you reject obedience unto God ordinance, You have hindered your prayer.
sí ohun tí Olúwa ní kò ṣe, ó ti dènà Àdúrà mọ́ra rẹ o. Nínú ìwé John orí 9.
In the book of Luke, in the book of John chapter 9.
John orí 9.
The book of John chapter 9.
Ẹ rí ìtàn ọmọkùnrin kan tí a bí ní afọ́jú níbẹ̀.
You see a story of a man born blind.
Gbogbo wa la mọ̀ ìtàn yìí.
We all know this story.
Nígbà tí Ọlọ́run fẹ́ là lójú,
While God was about to open his eyes, Jesus told him, "Come here."
ó sọ fún pé, "Bọ́ síbí." Àké àwọn ọmọ ẹ̀yẹ bẹ́ẹ̀ pé ṣé ẹ̀ṣẹ̀ ní àbí ẹ̀ṣẹ̀ àwọn baba ńlá rẹ̀?
The disciples asked, "Is it his sin or the sins of his father?"
Jésù ní ká lè fògo Ọlọ́run hàn lára rẹ̀.
Jesus said that the glory of God might manifest.
Yóò mọ̀ pé tó ń là kọjá ẹ̀ kógo rẹ̀ lè hàn lára rẹ̀.
You realize that what you are passing through is for his glory to manifest in your life.
Fúngbà díẹ̀ ní.
It is just temporal.
Pẹ́ títí.
It will not last.
Bíbélì sọ wípé Psalm 30, ó ní bí ẹkún pẹ́ di alẹ́ kan,
The Bible says that though weeping tarries for a night, joy cometh in the morning.
ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Nítorí náà, gbogbo ẹ tó wò mí lọ́wọ́, ẹ̀yin tẹ́ ń share message lọ́wọ́, ẹ́ńjìnì àdúrà inú ẹ̀ tó ti knock,
Therefore, as many that have those that are sharing this message, the engine of prayer in you that have knocked, it is being renewed.
a gbé tuntun fún ọ padà. A gbé tuntun fún ọ padà.
Amen.
A gbé tuntun fún ọ padà.
Amen.
A gbé tuntun fún ọ padà.
Amen.
Èṣù kì í fẹ́ kéèyàn gbàdúrà.
Devil didn't want us to pray.
Anytime tó bá ti fẹ́ gbàdúrà, ìsí àkókò ọlọ́run tàbí kó wà nǹkan bí nǹkan tó mọ̀ ṣe.
Whenever you intend to pray, it's either it cause you to sleep or to engage you on something else.
Á ṣàfẹ́ distract yẹ.
You just want to distract you.
Pọ̀ ní kété tó bá ti bẹ̀rẹ̀ àdúrà, wà á rí pé ìyanu á bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀.
But immediately you start praying, you realize that miracle will
Àwọn dàbí pé kó má dákẹ́ ní àdúrà yẹn.
And it seems as if you don't stop the praying.
Nítorí náà, ẹ kún fún àdúrà.
Therefore, be filled of prayer and pray in obedience.
Ẹ dẹ̀ gbàdúrà ní ìgbọràn. Jésù wá fi amọ̀, ó fi ṣe ojú fún ọmọkùnrin yìí.
Jesus now used mud to design eye in this man.
Nínú ìwé Jòhánù orí 9, ó wá sọ fún pé, "Lọ sínú adágún Sílóámù, lọ fomi bẹ̀ wẹ̀.
In the book of John chapter 9, and he told him, "Go to Siloam pool, wash by water.
Tó bá ti wẹ̀, wàá ríran."
While you wash, you shall see."
Jésù ti fi amọ̀ sójú.
Jesus have made and he was expecting his obedience.
Ó ń retí ìgbọràn rẹ̀. Ká ní kò gbọ́ràn, ẹgbẹ́ afọ́jú ni ìbá kú sí.
Assuming he didn't obey, he must have died blind.
Námánì adẹ́tẹ̀, ká ní kò gbọ́ràn pé kó lọ ti ara ẹ̀ bomi nígbà 7,
Naaman the leper, assuming he didn't obey that he should go and dip himself seven times, as much as his influence in that city,
bó ṣe ní influence tó ní ìlú yẹn, inú kú ni ò bá kú sí.
he must have died in his problem.
Ó mo sọ pé àìgbọràn lọ̀rẹ́ kú.
That's why I do say that disobedience is a to death.
Bó bá gbàdúrà tí ó bá gbà, ẹ gbà nínú ìgbàgbọ́.
If you will pray and get result, pray in faith.
Ìgbàgbọ́ pé mo mọ ẹni tí mò ń sìn.
Faith in that I know him I'm serving.
Ìgbàgbọ́ pé Ọlọ́run mi máa dáhùn.
Faith that I know my God will answer.
Ìgbàgbọ́ pé yóò ṣe é ṣe.
Believing that it shall be possible.
Ìkejì, ẹ gbà nínú ìgbọràn.
Number two, pray in obedience.
Ìkẹta, ẹ gbà nínú ṣíṣe ìfẹ́ rẹ̀.
Three, pray in doing his will.
Pray according to his will.
Pray ẹ gbàdúrà nínú ṣíṣe ìfẹ́ rẹ̀.
Ìdí nìyẹn tó fi gbúdọ̀ mọ ìfẹ́ Ọlọ́run fún ayé ẹ.
That is why you must know the will of God for your life.
Ìkẹrin, gbàdúrà ní ìrẹ̀lẹ̀.
Number four, pray in humility.
Má jẹ́ alágàbàgebè.
Pray humbly, don't be hypocrite.
Nínú ìwé Lúùkù orí 18,
In the book of Luke chapter 18, beginning reading from verse 10 downwards.
láti ẹsẹ̀ 10 sísàlẹ̀, Bíbélì sọ nípa Farisí àti Sadusí kan tí wọ́n ń gbàdúrà.
The Bible refers to a Sadducee and a Pharisee praying.
Farisí. Wọ́n wà nínú tẹ́ḿpìlì.
They were in the temple.
Ìkan bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀.
One was talking.
Tó mọ̀ pé mò ń san ìdá mẹ́wàá mi ní pé
You realize I pay my tithe.
tí ẹ̀ jẹ́ àká.
Let us read the text.
Má jà á ṣe lórí.
Let us read it and not
Kí òye ẹ̀kọ́ ọ̀rọ̀ náà ta kọ́ra wa lè yé wa dáadáa.
That we understand what we are trying to pass across.
Luke 18 from verse 10.
Ìwé Lúùkù orí 18 láti ẹsẹ̀ 10.
Bíbélì wípé àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì.
The Bible says, two men went on into the temple
Wọ́n gbàgbé láti gbàdúrà.
to pray.
Ọ̀kan jẹ́ Farisí, èkejì sì jẹ́ agbowó òde.
The one a Pharisee and the other a publican.
Èyí Farisí dìde, ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, "Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí èmi kò rí bí àwọn ará yòókù.
The Pharisee stood and prayed thus within himself, "God, I thank thee that I am not as other men,
Àwọn alọ́nilọ́wọ́gbà, aláìṣòótọ́, panṣágà, tàbí èmi kò tilẹ̀ rí bí agbowó òde yìí."
extortioners, unjust, adulterers, or even as this publican.
Ẹ̀rí bó ṣe ń quantify rẹ̀, bó ṣe ń pera rẹ̀.
Can't you see how he was praising himself?
Ó ń try láti proof pé òun nìkan lòún máa ṣe.
He was trying to prove justified that
Àní tó bá fẹ́ ìdílé aláyọ̀, tó bá ń fẹ́ nǹkan tí ó dùn ọ́ nínú, láti ẹ̀yìn ọ̀rọ̀ tí mò ń bá ń sọ yìí, mọ́ faraṣe mọ́.
If you want a good family, if you want something to have a after this message, don't do it and your Commit it before him.
Gbé lọ síwájú rẹ̀. Má dẹ̀ gbéraga.
And don't proud.
Èmi ni mo ra mọ́tò fún pásítọ̀ wa.
After I'm the The one that bought I'm the one that built that church.
Èmi ni mo kọ́ ṣọ́ọ̀ṣì yẹn. Pásítọ̀ mẹ́sàn-án ni mo rán Jerusalem.
I sent about nine pastors to Jerusalem.
Ọlọ́run gbọ́, ó ti ṣe àdúrà gbà.
If you believe in that, you have misprayed.
Àbọ̀mọ̀ pé àṣìgbàdúrà wà.
You know, people do pray amiss.
Obìnrin yẹn, ẹ ìyá àwọn ọmọ Sébédè méjèèjì.
That woman, the mother of two Zebedee, prayed amiss.
Ó ṣe àdúrà kan gbà ní Matthew chapter 20 verse 20.
In the book of Matthew chapter 20, he went to meet Jesus.
Ó lọ bá Jésù. Ó lóun fẹ́ kí ọmọ nkìíní kó wà lọ́wọ́ ọ̀tún.
He said he wants the first one of the child to be by by Jesus Christ and the second one to be by Jesus said that is a you are
Kí ọmọ nkejì wà lọ́wọ́ òsì yìí sà. Jésù ní àṣìgbàdúrà ni. Ọ̀rọ̀ pé tó bá fẹ́ sọ lórí yóò sọmọ ẹ̀yìn.
Can't you see know that whoever that want to lead will serve?
Ẹ wo àwọn arákùnrin méjì yìí.
Consider these two men.
Wọ́n ní ẹnìkan rẹra ẹ̀ sílẹ̀.
They said one pray humbly,
Ṣùgbọ́n ẹnìkan sọ pé kó èmi ò rí bí àwọn yòókù.
but the other one said, "I'm not like others."
Ọ̀pọ̀ tí ò jẹ́ kádùá wọn gbà ni pé wọ́n sinmi ní òdodo ara wọn.
So many of the things that hinders our prayer is that they trust in their own righteousness.
Mi ò ń jalè.
After all, I'm not I don't fornicate.
Mi ò ń ṣàgbèrè. After all, mi ò ń dẹ́ṣẹ̀.
After all, I don't commit.
Ìwọ ti rẹ́nìkan láyé tí kì í dẹ́ṣẹ̀?
Have you ever seen somebody that doesn't commit sin?
Irọ́ tó pàgbà ọ̀fẹ́ rajà yẹn kọ́.
What of the lie you go, you lie while
Àwọn irọ́ kéékèèké tó pè ní white lie, tó pè lórí lie yẹn.
Those lies that you call white or holy lies.
Nínú ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run.
In sin before God.
Fail in one subject is fail in all.
Wípé tó bá ti kùnà nínú ẹyọ kan, ó ti kùnà nínú gbogbo rẹ̀.
Tó bá ti dẹ́ṣẹ̀ kan, ó ti dá gbogbo ẹ̀ nìyẹn.
If you commit a sin, you are commit all. You are before God.
Níwájú Ọlọ́run o. Èèyàn ló lè mọ ọbọ consider pé capital nìkan, lower nìkan, simple nìkan.
It is man that can judge that this one is capital or simple.
Gbàdúrà pẹ̀lú ìrẹ̀lẹ̀.
Therefore, pray humbly.
Ẹ wá gbọ́.
Listen.
Ó ní èmi ń gbà àwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀.
He said, "I fast twice in the week.
Mo ń san ìdámẹ́wàá ohun gbogbo tí mo ní.
I give tithes of all that I possess."
Ẹ gbọ́ ọ̀rọ̀ ìgbéraga lẹ́nu ẹ̀ o.
Here is pride.
Ṣùgbọ́n agbowó òde dúró lókèrè.
And the publican stand afar off.
Kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè ọ̀run.
Will not lift up, will lift up so much
Ṣùgbọ́n ó lu ara rẹ̀ ní ọkàn àyà.
as his eyes unto heaven, but he smote upon his heart, saying,
Ó wí pé, Ọlọ́run ṣàánú fún mi.
"God be merciful unto me, a sinner."
Èmi ẹlẹ́ṣẹ̀. Verse 14.
Ẹsẹ̀ kẹrìnlá.
Mo wí fún yín.
I tell you,
Ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ.
this man went down to his house justified rather than the other.
Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga,
For everyone that exalted himself shall be abased.
òun ni a ó rẹ̀ sílẹ̀. Ẹni tí ó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀, òun la ó gbé ga.
And he that humbles himself shall be exalted.
Tó bá fẹ́ kádùá rẹ̀ gbà,
Therefore, if you want your prayer to be answered, you don't want hindrance to your prayer.
tó ò fẹ́ kádùá rẹ̀ ní dènà, o gbúdọ̀ gbà ní ìrẹ̀lẹ̀.
You must pray in humility.
Má jọra rẹ lójú.
Don't be proud.
Má rò pé o máa ń ṣe.
Don't think you are perfect.
Kí nìkan karùn-ún?
What is the fifth point?
Téèyàn ò bá ti tọ́jú ọkọ tàbí ìyàwó ẹ̀ dáadáa.
If you don't take good care of your spouse,
Ẹ ò tó o bá ìyàwó ẹ̀ jà, wá lọ ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà.
You find your wife and you went ahead to church.
Ẹ ṣe ń ṣeré lọ ní sàó.
I'm telling you, it is just game.
Bàbá wòlíì, ẹ fìyàwó yín lé ẹ̀fọ́ kan lóṣù 2, oṣù 3, ẹlẹ́wà lórí òkè, wàhálà ẹ̀ ti jábọ́.
You left your wife in the house. You didn't move near him 2, 3 months. You think you are holy.
O ò báyàwó ẹ lò pọ̀.
You didn't have anything with your wife.
O ò fún l'attention.
You didn't give her attention.
Àbúrò agbára wo ló ń wá?
Which power, kind of power are you seeking?
Tí ìyàwó ẹ bá ti lòdì sí ọ,
If your wife should go contrary to you,
tí ìyàwó ẹ bá ti ṣe lòdì sí ọ, tàbí tí inú ọkọ ẹ ò bá ti dùn sí ọ, ẹ̀yin kan náà wà lóbìnrin.
if your wife should go contrary or if your husband is not happy because there are some women.
Ọkọ yín á pè yẹn lẹ́ǹgbà àwẹ̀.
Your husband will call you, say you are
Èmi á máa sọ fún àwọn ọmọ mi pé tó bá ti ń gbàwẹ̀, tọkọ rẹ bá ti pọ̀, àdúrà rẹ gbà ló tètè lọ́ba.
I do tell my people that if you are into prayer, your husband call you quickly.
Orí tó bá lé ọ lé mi lè gbà ọ sílé ọ̀dọ̀ mi.
Because if you chase out you of your matrimonial
Ara tí ó mú kádùá ẹ gbà ni pé kínú ọkọ ẹ dùn sí ọ.
Part of what we aid your prayer is for your husband to be happy.
Kínú ìyàwó ẹ dùn sí ọ.
For your wife to be happy on you.
Ẹlòmíì, we are too religious here.
A ti gbé ẹ̀sìn kárí.
Bẹ́ẹ̀ni, you are too religious.
A ti gbé ẹ̀sìn kárí.
Most of you cannot take your wife out.
Ọ̀pọ̀lọpọ̀ yín ni ò lè mú ìyàwó yín jáde.
O ò ní fẹ́ kán mọ̀ mọ́ ọ.
You don't want people to know.
O lè package ẹ̀ sí level mi tó ń fẹ́.
You can't package out your
Ẹlòmíì ò tí ra slippers fún ìyàwó ẹ̀ ní o ti fẹ́.
Some have never bought other slippers for the wife.
Àforí òkè ṣáá.
It is Monday and Monday.
Mo ti lọ orí òkè mẹ́jọ.
I've been to eight Monday.
Kí lẹ ti wá rúbọ̀ lẹ́yìn ìsọ̀kalẹ̀ orí òkè?
What is the result of your going to Monday?
Nígbà tẹ́ ẹ lè múnú ìyàwó yín dùn.
When you cannot make your wife happy.
Màmá, ẹ ti da alákìísà bí ẹ ti ń rin gbó kiri.
Mommy, you have become a rag person.
Ẹ lè múnú ọkọ yín dùn.
Because you cannot make your husband You make your husband to go and have another wife.
Ẹ̀yin lẹ jẹ́ kọ́kọ́ yín lọ fẹ́ lómi lóyún ta. Níbi tẹ́ ẹ ti gbẹ́sìn lérí.
When you have carried religion, You not cook in time.
Ẹ ní sóúnjẹ lásìkò. Ìwọ tó mọ̀ kó fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, kí ló dé tó dáná oúnjẹ kó tó kùn lé?
You that you know you go to church, why don't you prepare your food earlier on?
Ẹ ọ wà lọ ṣọ́ọ̀ṣì, ẹ pẹ̀ jáde, ìgbà tó bá dé, aago 10 ó ti lù, ọmọkùnrin yẹn ó ti lọ wá búrẹ́dì jẹ yóò àbí kó ti mú gàrí. Nígbà wo bá pẹ́ ní òrò obìnrin kan tí ó mọ̀ fún lọ́wọ́ aago 7 alẹ́, ibẹ̀ ni ó mọ̀ kú sí. Ọ wà mọ́ lọ ṣọ́ọ̀ṣì, lẹ́yìn wọn gbọ́ ọkọ mi, ìwọ ló lé ọkọ ẹ̀ síta.
You go to church only to return late and prepare food by 10 p.m. When your husband have eaten something else, you will eventually say somebody have taken away your husband. You are the one that chased him away.
A ti rí ọ̀pọ̀ obìnrin tó ń sunkún kiri ṣọ́ọ̀ṣì ibi tó ti gbàdúrà kan ní ìsìn.
We have seen women that is crying around where he
Tó ló fi ojúṣe ẹ̀ sílẹ̀ láti ṣe.
Because he left his responsibility.
A dẹ̀ ti rí ọ̀pọ̀ ọkùnrin tó yẹ pé wọn ní soríire.
We have seen so many men that cannot be successful.
Kì í ṣe torí bàjẹ́ ń ṣe.
Not because of witches, not because of their battle in the family,
Kì í ṣe torí pé ogun lé wọn lọ́pọ̀ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé kò múnú ìyàwó ẹ̀ dùn.
but because he didn't make the wife happy.
Kò ṣeun tó tọ́ tó yẹ kí. Listen, these are the things that are hindering our prayers.
Àwọn tó ń dí àdúrà wa lọ́wọ́ nìyí.
A dẹ̀ ká sí.
And we didn't even count.
Gbé ṣọ́ọ̀ṣì lérí kankankankan.
You believe in church and church.
Gbé àdúrà lérí kankankankan.
You believe in prayer.
Àdúrà gàbàgebè.
The hypocritical prayer.
Àdúrà tọ́lọ́ ò lè dáhùn.
Prayer that God cannot answer.
Listen, tíyàwó ẹ bá kọ́sẹ̀ ò ní mórí.
If your wife should curse you, it will.
Tí ọkọ ẹ bá gbé ọ ṣépè, àdúrà ẹ ti yí dànù.
If your husband should curse you, your prayer will be answered.
Wrong motive about taking care of your partners.
Èrò òdì nípa títọ́jú ọkọ àbí ìyàwó rẹ.
Ọkùnrin mi àlọ́ ya yàrá.
Some men will have a separate.
Á pè ní power house.
Say this is his power house.
Kò sẹ́ni tó gbọ́dọ̀ wọ yàrá mi.
No one should enter my room.
Yàrá tí mo ti ń pè nìyẹn.
That is my prayer room.
Wàláì, tó o bá kú síbẹ̀, ó ti rùn kan tó mọ̀.
If you should die there, you must have been sick.
Ó ti máa rùn, wọ́n mọ̀ pé kí ló rùn lé.
That people will be asking.
Yàrá tó ní ká mọ̀ wọ̀, ìyàwó tó ní ká mọ̀ wọ̀ bẹ̀ ni ó wà gbókù ẹ̀ jáde.
Wait, the room that you forbid people from entering at the same
Pé o tọ́jú ìyàwó tàbí ọkọ ẹ kò ní kọ́lọ̀ mọ́ sọ̀dà lágbára.
That you take good care of your spouse doesn't make God not to make you powerful.
Ìyẹn ni ló máa fi dá lágbára jù.
That will even haste your power.
Sùn tìyàwó ẹ.
Therefore sleep by your wife.
Ẹ jọ wẹ̀ pọ̀.
Bath together.
Ẹ jọ jẹun pọ̀.
Eat together.
Ẹ jọ sùn pọ̀.
Sleep together.
Ìfà ó wà medicinal.
Ifa, it is medicinal.
Láì ṣe nǹkan kan.
Without adding anything.
Láì ní ìbálòpọ̀.
Without intercourse.
Orí ẹ máa pé.
You will have your Everything will be.
Ara ẹ máa balẹ̀. Àdúrà rẹ ó gbà.
Your prayer will be answered.
Ìwọ àtìyàwó ẹ yẹn.
You and your wife sit together.
Ẹ wá jọ jòkó. Ẹ jọ gbàdúrà ìṣẹ́jú 5.
Pray together for 5 minutes.
Ọ̀run á dẹ̀ ṣí.
And heaven will open.
Àlè lọ ń kówó fún ta.
You are giving money to concubine.
Ebi ń pa àwọn ọmọ rẹ̀ ńlé.
Your children are dying of hunger.
Abájọ táṣẹ ọ̀rọ̀ àdúrà wòlíì ò fi ṣẹ mọ́ la.
No wonder the authority, the word of a prophet didn't come to pass.
These are the things tí ò jẹ́ kádùá gbà.
Àwọn ohun tó ń hinder àdúrà nìyí.
Bí ilé àdúrà ṣe ń pọ̀ tó.
As we have prayer houses, as we have prayer mountains, we realize that prayer Why?
Bí orí òkè ti ń pọ̀ tó. A kàn wá rí pé àdúrà ò gbà. Kí ló fà á? Ó ní mò ń sọ fún yín lónìí.
This is what I'm telling you today.
Tó o bá ti ń tọ́jú ìyàwó ẹ̀ dáadáa.
While you are taking good care of your wife, while you take good care of your husband, your prayer will be answered.
Tó o bá ti ń tọ́jú ọkọ ẹ̀ dáadáa. Àdúrà rẹ yóò máa gbà. Bí àwọn tí Bíbélì sọ.
Let us consider what Bible says.
Ìwé Pétérù kìíní.
In the book of First Peter, the book of First Peter, chapter 3.
Pétérù kìíní. Orí ẹ̀kẹta. Pétérù kìíní.
The book of First Peter.
Òní mo fẹ́ fẹ́yìn obìnrin ní kinní kan.
I want to give the women something.
Kó o tó fọ̀wọ̀ fún pásítọ̀ rẹ.
Before you give honor to your pastor,
Kó o tó kúnlẹ̀ wẹ́ẹ́kẹ́ fún pásítọ̀ rẹ.
before you kneel down before your pastor, First of all, kneel for your husband at home.
Kọ́kọ́ kúnlẹ̀ fọkọ rẹ. Ọkùnrin like kán máa respect àwọn.
Men love respect.
Ọlọ́run gbọ́, ọkùnrin like respect wọn. Ẹ̀yin ọkùnrin tẹ̀ wá àbí bẹ́ẹ̀ kọ́?
Men love respect.
Ẹ obìnrin like kán máa care fún wọn.
Women love caring.
Kán máa pamper wọn. Kó fún wọn l'attention.
Give them attention.
Kó ra nǹkan fún wọn.
Buy something for them.
Ó ní Yorùbá pé owó lobìnrin mọ̀.
That's why Yorùbá says that you make I even have an intercourse with her.
Kó o múnú ẹ̀ dùn. Kó o bá sùn. Bẹ́ẹ̀ni, tóbìnrin like ló.
That's what women love.
Kò ó lè fi owó dípò àwọn ẹ ẹ ẹ kíá kíá yẹn, kíá rìn yẹn, o lè fowó dípò ẹ̀.
You can't replace money for that caring.
After all, mò ń fún lówó.
After all, I give
No, kò bá lọ, ó need the attention.
He doesn't
Tí àwọn ẹgbẹ́ bẹ sọ̀rọ̀, kí ṣe kó mọ tẹ fún kó gbójú sọ́dẹ̀, kó máa pé, "Yes, that's right, mò ń gbọ́ ẹ, mò ń gbádùn ẹ," àdúrà ẹ ti gbà nú.
She needs your complete attention, and if you can do this, your prayer is answered.
Mo jọ, mo fi Ọlọ́run bẹ̀, ọmọ share message.
I beseech you, share this message.
21 21 times.
Share it in 21 times.
Mọ share ẹ.
Share the message.
Ẹ á ní ọkọ̀ ò fà sí ni.
He says,
Ẹ mímí máa ní kó má bàyàwó ẹ ṣe.
Holy Spirit says you should not go near your And you think the lady, you say, How will he not revolt?
Ó wá ní obìnrin Yẹn revolt. Báwo ni ò ṣe ní revolt? Ó ní ọkùnrin yẹn ó bọ́ta.
You say the woman, the man.
Báwo ni ò ṣe ní bọ́ta?
How will he not go elsewhere?
O ò mọkọ́ pọ́nlé.
You don't know how to take care of your You don't know how to And you are dead.
O ò mọ bẹ̀rẹ̀ sè. O tún yọ̀bùn. Ooo, ọkùnrin ò like iran dandan yẹn.
Men doesn't love those nonsense.
O gbúdọ̀ mọ bẹ̀ẹ́ sè.
You must be good in cooking soup.
Wo, ọkùnrin like oúnjẹ.
Men love food.
Ah, ebi ò mọ wòlíì.
Even for hunger does not.
Ọmọ ẹgbẹ́ ẹ̀ tí ì ṣe tán.
Say, haven't What have you been doing this morning?
Kí lẹ̀ ń ṣe látàárọ̀? Mo fi àmì ṣe yẹ̀yẹ́ nú o.
I was making jest of myself.
Mo fi àmì ṣe yẹ̀yẹ́ nìyẹn.
I'm not jesting myself.
First Peter chapter 3.
Ìwé Pétérù kìíní orí kẹta.
Bíbélì wípé ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín.
The Bible says, women, respect your husband.
Pé bí ẹnikẹ́ni bá tiẹ̀ ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà, kí a lè jèrè wọn ní ẹ̀san nípa ìwà àwọn aya wọn.
That though anybody goes contrary, that we may win them through the character of their husband.
Nígbà tí wọ́n bá ń wo ìwà rere tí ó ń ti ẹ̀rù yín.
Whenever they see your good behavior,
Orí ó gbúdọ̀ nírẹ̀lẹ̀.
you must be
Bọ̀wọ̀ fọ́kọ ẹ.
Honor your husband.
It is a sin for you to kneel down for your pastor and you never kneel down for your husband.
Ó jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ láti kúnlẹ̀ fún pásítọ̀ rẹ kí o má sì kúnlẹ̀ fún ọkọ rẹ.
It's a sin to honor your pastor and you don't honor your husband.
Ó jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ láti bọ̀wọ̀ fún olùṣọ́ àgùntàn rẹ kó má sì bọ̀wọ̀ fún
It's a sin for you to submit to your pastor and you don't submit to your husband.
Ó jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ láti gbọ́ràn sí olùṣọ́ àgùntàn kí o má sì gbọ́ràn sí ọkọ rẹ.
That is your first church.
À, ìjọ àkọ́kọ́ rẹ Ibi tí pẹpẹ rẹ wà nìyí.
That is where your altar is. And you must take care of that altar so that you don't become slave to praying.
O sì gbúdọ̀ tọ́jú pẹpẹ Kó má di pé o di ẹrú àdúrà.
You just pray and no answer.
O ń gbàdúrà, o sì rí èsì.
Try what I'm talking about.
Gbìyànjú ohun tí mò ń sọ.
Just make that man happy.
Jẹ́ kí inú ọkọ yẹn dùn.
Don't argue with him.
Má jà á níyàn.
If you win an argument with your husband, will you take trophy for it?
Tó bá jẹ́ wá jà á níyàn tó gbóríyìn, ṣé wàá gba ife sí i?
Farabalẹ̀.
Be patient.
Ìwọ ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì.
Observe things moderately.
Verse 3.
Ẹsẹ̀ kẹta.
Bíbélì wípé ọ̀ṣọ́ ẹni tí kí ó má jẹ́ ọ̀ṣọ́ òde.
The Bible says, whose adorning let it not be
Ti irun dídì àti ti wúrà lílò.
Adorning of plaiting the hair and of wearing of gold, or of putting on apparel.
Tàbí aṣọ wíwọ̀. Ṣùgbọ́n kí ó jẹ́ ti ẹni tí ó farasin ní ọkàn.
But let it be the hidden man of the head.
Nínú ọ̀ṣọ́ ìdíbàjẹ́ ti ẹ̀mí ìrẹ̀lẹ̀
In that which is not corruptible, even in the ornament of a meek and quiet, which is in the sight of God
àti ẹ̀mí tútù. Èyí tí í ṣe iyebíye níwájú Ọlọ́run. Mo ń bọ̀, jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ láàrin yẹn.
Let me talk a little bit.
Obìnrin mi á lọ ṣerun látàárọ̀ dalẹ́.
Some women will go plaiting their hair.
Ìgbà tó bá máa jó gbogbo orí mi náà, orí à máa rùn. Ọkọ yẹn tó bá fẹ́ tiẹ̀ kiss ẹ̀ gan, orí àbùtì sí orí pọ́kọ rẹ̀ ò lè kiss ẹ̀ mọ́.
By the time they complete their plaiting of the hair, everything will be smelling.
Ọyọ̀bùn ọ̀dẹ̀ mọ̀ pé irun rẹ, orun obìnrin wọn sábà bomi sí bí irun ọkùnrin, àyàtọ̀ sẹ́ni tó bá gérun wọn sábà bomi sí. Nígbà tó bá lọ kókò kókò sórí, tó kókò kókò sórí, ọkùnrin ò like gbogbo yánmọ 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 yán. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ọkùnrin tí ó bá sòótọ́ fún yín. Ẹ ó fọwọ́ rẹ lórí ọwọ́ ẹ̀ ṣe ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ọkùnrin ò like gbogbo yánmọ yánmọ yẹn.
You know you are dirty and you went ahead to plait the kind of hair that is smelling. Men doesn't like it.
Ọlùmú ọlù etí bí ọ̀nà mẹ́rin.
You punch You punch nose, you punch ear.
Ọkọ ẹni ẹ fọwọ́ wojú ẹ wé tí ẹ báyìí, o ti ń ṣe yé èyún, o ti ń lè sẹ́yìn ní. Ọkọ ọkùnrin ò fẹ́ gbogbo ewó ló kàn sọ́ra rẹ dìdàkudà kalẹ̀.
Before they touch you started to shout, God, when men doesn't like this, what you have Though you may not like my message.
O ò ní like tí mo ń sọ yìí. Bọ̀ mo fẹ́ kó yí ọ pé tí ò jẹ́ kí àdúrà wòlíì gbà lórí ẹ̀ nìyẹn.
But I want you to realize that that is what is hindering the prayer of
Ohun tí ò jẹ́ kí àdúrà tiwọ́ gan tó gbà, ìṣọ́ òru tó ṣe, ìṣọ́ ọ̀dájú tó ṣe, àwẹ̀ tó gbà, ní tí òjò ṣiṣẹ́ nìyẹn.
That is what is hindering the answer to your vigil and prayer.
Kí tó ń da orílẹ̀-èdè rú nìyẹn.
That is what is giving the nation
Ohun tó sọ ọmọ rẹ dààmú gbó, tó sọ ọmọ rẹ dẹ tí mo cocaine, tó sọ ọmọ rẹ dẹ tó ń tẹ̀lé ọkùnrin sákìrì nìyẹn.
That's what turned your child to a cocaine smoker.
Unless tó bá padà sínú Bíbélì.
Àyàfi tó bá padà sínú Bíbélì.
Jẹ́ ká lọ sí verse 5.
Let us go to verse 5.
Nítorí báyìí ni àwọn obìnrin mímọ́ ìgbàanì pẹ̀lú
For after this manner in the old time the holy women who trusted in God
tí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọ́n ṣe ara wọn ní ọ̀ṣọ́, wọ́n á máa tẹríba fún àwọn ọkọ tiwọn.
adorned themselves, being in subjection unto their own
Gẹ́gẹ́ bí Sára ti gbọ́ ti Ábúráhámù,
even as Sarah obeyed Abraham, calling him Lord.
tí ó pè ní Olúwa. Orí báyìí, ó Sára pé ó pè my Lord.
Sarah pe ọkọ rẹ̀ ní Olúwa mi.
My Lord.
Olúwa mi.
Ìwọ ń tiẹ̀ wá kàn lárúkọ ọmọkọ ẹ lórí sọjí gbàù.
You just call your husband by name.
Bọ́lájí, oúnjẹ wà ní dining.
Bọ́lájí, your food is in Ah, ọba ṣèbí Ṣèbí I'm older than
After all, we are age mates. After all, méjì lọ. Ìgbà tó wá dé yàrá náà ṣe kàkà kókókó gbogbogbogbogbogbogbò.
Bòbòbòbò rẹ, kí ló já sí láti jọ?
Why you now get to the room, you started to speak in tongue, what is the result?
In those days, àwọn ìyá àgbà yẹn, wọ́n máa kọ́kọ́ wọn ní ọba.
Ní ìgbàanì, Those old women call their husband king.
Wọ́n pè ní Olúwa.
They call them Lord.
My Lord.
Olúwa Bíbélì.
This is the Bible. They say Sarah obey Abraham, calling him Lord.
Wọ́n ní Sarah gbọ́rọ̀ sí Tí ó pè é ní Olúwa.
Ìwọ náà wo orúkọ kan tí ó mú kórí ọkọ ẹ wú, tó yẹ pé tó bá pè bẹ́ẹ̀, orí òwú pé máa bọ̀ lórí mi.
You do find a name that will make your husband be happy that you invite you.
Ẹ̀yin ọmọ Indomie sí generation, ẹ̀yin ọmọ kúkú, ẹ̀yin ọmọ wíwì kúkú yìí, I want to kúkú, I want to wíwì, ẹ̀ ní gbà.
This is the generation of Indomie pupu, you will not Mommy, I want to.
Mommy, I want to kúkú. Daddy, I want to wíwì.
Mommy, I want dada.
Àwọn generation wíwì kúkú yìí.
This generation
Ẹ̀ ní gbà.
You, I know you not obey.
A mọ̀ pé tinú yín lẹ̀ ṣe.
You know you want to do your
Olójẹ́ marriage ẹ kọ́ ọ̀sẹ̀ oṣù 3 ó ti túká.
That's what scatter your marriage within a period of
Ọ̀ wọ́n jẹ́ ṣe Indomie nìkan ló mọ̀ ṣe.
All what you know to cook is
Ó tún lè respect ọkọ.
And you can't respect your
Ó wá kó ya rẹ̀ sí dààmú ní kó máa yí orí òkè kiri.
You now you are put your all mother into problem to be running.
Ọlọ́run gbọ́, ó kàn máa yí orí òkè ní àdúrà yẹn lè gbà.
They will just be moving from mountain to Prayer will not be answered.
Sarah. That's be around 4,000 or more years ago.
Bí ẹgbẹ̀rún ọdún 4 sẹ́yìn.
Ó pe ọkọ ẹ̀ ní Olúwa.
Call her husband Lord.
Olúwa mi.
My Lord.
Oh my God, báwo lọkọ ẹ ṣe máa fi?
How will the husband feel?
Kó jí làárọ̀.
For you to wake up in the morning and kneel down.
Kó kúnlẹ̀. Kó ṣu ẹ̀ṣẹ́.
And kneel down before him.
Tí wọ́n máa ṣe ń gbóṣùbà fún yàn lẹ́ Yorùbá.
You know how they give somebody that my husband, my husband, My Lord.
Ọkọ mi, olówó orí mi, Olúwa mi. Láìsí ọ nínú ayé mi.
Without you in my life, My soul is not My joy.
Ìtàn mi ò pé. Ìdùnnú mi, ẹni bí ọkàn mi.
Be after my heart.
Oh my God, orí ọkùnrin wo ta ni wọ́n kì torí ẹ̀ kì í wú?
Who which husband will hear that that will not be happy?
Ní táwọn ìyá wa fi láti ilé ọkọ láti jọ nù.
That's what makes our old women to last in
Ẹ rí bí divorce ṣe pọ̀ káàkiri.
Can't you see the
Pàápàá ẹ̀yin ará London, ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní Yúróòpù, ẹ kásá òyìnbó, ẹ máa ń larúkọ ọmọkọ yín lórí gbà wọ́n.
Even people in London, especially people in people in Europe, you imitate the wife. Call your husband by name.
Ẹ máa ṣe bó ti wù yín.
You are doing what you
Torí pé òfin fún yín láyè kẹ́ ní kẹ́ lágbára.
Because God, the law gives you power.
Òun kàn kókó lé ọkọ rẹ̀ lẹ́kùn property ẹ̀sìn méjì yà wò.
You just need your matrimonial home only to divide the property.
Ó ní òjẹ́ kó orí bá ti ṣe ẹlòmíín yóò ní jèrè ọmọ.
That is the brain behind your problem.
No, kì í ṣe pé o, kì í ṣe pé mò ń sọ̀rọ̀ òdì o.
It is not a cause. I'm not speaking contrary.
Wàá ṣe kalẹ̀ báwọn ọmọ èèyàn aṣoríire, wàá dẹ̀ kú.
You will labor over that child and you will eventually die.
Kí ni òjádùn agbára kan gbàdúrà kan gbàdúrà kan gbàdúrà, ṣọ́ọ̀ṣì ń kú, mọ́sálásí kú, gbogbo ibi tó ti ń gbàdúrà kú, kò sí result.
Those that what in that prayer, though people are praying here and there, but there's no result.
Kò sẹ́ni tó bẹ̀ tẹríba fún ẹnìkan.
Nobody is ready to respect the other.
Ọkùnrin náà ti yín bẹ lára yín o.
Men, you have your own shortcomings.
Máa kick Máa kick ìyàwó ẹ̀ bí bọ́ọ̀lù Super Eagles.
For man to be kicking the wife as
Ọ̀lẹ́ olè o lápá, obìnrin yẹn lá dáná, obìnrin yẹn lá ṣebẹ̀, obìnrin yẹn lá wábẹ̀ ṣe jẹun, wàá tún máa fi bú.
Lazy man, the husband, the wife that be playing the role of the husband.
Ìjọ tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ, obìnrin yẹn náà ló wà ń díẹ̀.
Since you lose your job, it is the woman That is the one that He will even give you money to buy.
Ó ní òjá sì rí ó tú. Ó á fún ẹ lówó tí wàá fi re po. Ó gbé mọ́tò sí ọ nídìí kò lè jọ yẹn ń gbòòrò.
He buy car for you that you
Òun lára aṣọ táwọn size ẹ tó tún lọ lè tẹ́lọ̀ ẹlòmíín inú yín kò mọ size pátá ìyàwó ẹ̀, kò mọ size kọ́mú ìyàwó ẹ̀, kò mọ size slippers ìyàwó ẹ̀, kò mọ size gèlè ìyàwó rẹ̀, àfi kó mọ lu ọmọ lọ́mọ. Ò níṣẹ́ òmọ tó ń ṣe.
Some men, some women will buy everything for the husband, and the husband will not intend to buy anything.
Kò sí tóbìnrin ẹ ṣe láyé tí ń tẹ́ Ọlọ́run.
Whatever the woman does will not please you.
Kádẹ̀ tó wí ká tó fọ̀.
And before you know it, you are being made, you are given a post in the church.
Wọ́n fi ọ́ joyè ní ṣọ́ọ̀ṣì. Wọ́n fi ọ́ joyè mọ́ṣáláṣí.
You are being given a post in the
Tẹ́síbù rẹ̀ ó lè gùn látòkè látòrí òkò désàlẹ̀.
Your prayer table is as long as a post.
Rosary ẹ̀ á gùn désàlẹ̀.
Your throne rosary is as long as a
Bíbélì ẹ̀ jàn bí àpótí fẹ̀dẹ́kò.
Your Bible is as big as a box.
Ń wò wá lẹ̀ bọ́ta.
And when you get that there, you are the one to be To be speaking.
Ìwọ ni wàá kọ́ mọ fèrè fọ̀. Ṣàkàlà bàbàbàbàbàbà. Wàhálà ọkàn ń pèdè síra rẹ̀ ni.
You are just speaking to yourself.
Ọlọ́run ò dán ọmọ.
God doesn't recognize you.
Àfi tó bá padà láti dùnyàwó ẹ nínú.
Not until when you return to make your wife happy.
Ẹgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run nípa 7.
Hear the word of God in verse 7.
Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin ọkọ.
That likewise ye husbands,
Ẹ máa fi òye bá àwọn aya yín gbé.
Dwell with them according to knowledge.
Ọkùnrin tó bá máa jẹ́ kí àdúrà gbà, ó gbúdọ̀ fòye bá Ìyàwó ẹ̀ gbé. Àwọn obìnrin ò lágbára tó yẹ, ọkàn wọn fúyẹ́, ọkàn wọn ò kì í pẹ́ fẹ́ kàkàkiri. Oh, you must apply wisdom in dwelling with that beautiful woman you marry.
Any husband that will allow his prayer to be answered must dwell with the wife beautifully.
Well, wisely.
With wisdom.
Ìwọ gan mo bọ́ wí báyìí.
You dwell with your husband.
Ọ̀rọ̀ yẹn bá èmi náà wí.
It touches It touches you.
Ọ̀rọ̀ yẹn bá ìwọ náà wí. Gbogbo ẹ̀yin wòlíì tẹ̀ kí rọ́ tẹ̀ ìró òrùn.
All prophets that don't All about that
Ẹ̀yin àfáà tẹ̀ ìró òrùn. Ẹ pàyàwó yín ti di aṣọ orí ìkọ́.
That you desert your wife as a.
Ẹ rí bẹ́ẹ̀ kọjá bí ẹ wà léṣì.
Can't you see you can't go beyond where you are?
Ẹ kọjá bí tẹ́ wà látọdúnmọ́dún.
You can't go beyond where you are.
Sábẹ́ sọ kọ́lọ̀ ò gbàdúrà yín ni?
Shall we say God doesn't have that?
Inú fà ní pé ẹ tọ́jú ìyàwó yín bó ṣe kẹ́ tọ́jú ẹ̀.
The reason is that you don't take good care of You don't live with your husband.
Ẹ kò yẹ báyàwó yín lò. Bàbá mi kan nínú Olúwa fẹ́ parí ìjà ìyàwó àtọkọ kan.
One of my fathers in the Lord want to settle a dispute.
Ó wá sọ̀tàn kan fún ọ.
He now told them a
Ó ní tíyàwó bá ti fi iyọ̀ jọbẹ̀,
that whenever the husband and wife
Ó náà á pè ní orúkọ tó máa pè pé ó lórí mi.
put too much of salt in the soup, he say,
Bá ń wá iyọ̀, iyọ̀ ọbẹ̀ yìí ò tí ì tó.
"My queen, come and give me more salt, this salt is not
Ó lóun náà ti mọ̀ pé ó níyàwó ti mọ̀ pé iyọ̀ ti já nìyẹn.
And the wife must have realized that they will smile and laugh.
Ó láwọn àjọ rẹ́rìn-ín. Ẹ má bínú, ọkọ mi.
Don't be annoyed.
Ẹ má bínú, olúwa mi.
Don't be annoyed, my Lord.
Ó ṣèṣì ni, kò lè rí bẹ́ẹ̀.
It's by mistake.
Ah, bí obìnrin náà ló ti ń ṣe bẹ̀ tó dùn fún ọ látijọ́ yìí.
After all, she's the same person that has been cooking for you.
Kò wá sí tó ṣe tó dùn mọ́ ọmọ.
There's nothing that is done that pleases you.
Àdúrà rẹ ò lè gbà.
Your prayer cannot be answered.
Òótọ́ ni mo ń sọ fún yín lónìí.
I'm telling you the truth today.
Ẹ fi òye bá ìyàwó yín gbé.
Live with your wisdom.
Kò sí ọkùnrin kan tàbí obìnrin kan tó perfect.
There is no man or woman that is perfect.
A jọ máa manage ara wa ni.
We will continue to manage ourselves.
O gbúdọ̀ fi ọgbọ́n bá lò.
You must live with her in wisdom.
Ó ní ẹ máa fi ọlá fún aya
He said, give honor unto the wife
bí ohun èlò tí kò lágbára.
and unto the weaker vessel.
You must honour your wife.
O ní láti bu ọlá fún aya rẹ.
Máa kì í.
A praise him.
It's a taboo for you to be abusing your wife in the presence of your children.
Ó jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ láti máa bú ìyàwó rẹ lójú àwọn ọmọ.
Má bú, kò gbúdọ̀ ṣẹlẹ̀.
It must not happen.
Kò sí bínú ṣe lè bí ọ tó.
No matter how angry
Má sọ̀rọ̀ síyàwó ẹ lójú àwọn ọmọ.
Don't abuse your wife
Kàkà bẹ́ẹ̀, máa pọ́n lé.
Instead of that, praise him.
Nípasẹ̀ bí àwọn ọmọ rẹ náà yóò mọ bó ṣe ń pẹ́yàn létà.
That your children will emulate it.
Máa sọ ohun tó dá nípa ọkọ rẹ.
Say good things about your husband.
Ìwọ ń tiẹ̀.
You, you call your children.
Wàá pa àwọn ọmọ ẹ sẹ́yìn. Wàá máa poison mind wọn against ìyá wọn.
Started to poison their against their You think they will support
Ó rò kán máa support ẹ. Wò ó, májẹ̀mú lọ́yàn tó máa ń fà lára obìnrin wọn.
The breast is a covenant.
Ojú ibi tó máa ti jáde lára ìyá yẹn, májẹ̀mú ni.
Even the parts of
Wọ́n lè gbàgbé ìyá wọn.
They can never forget their
Ìdí nìyẹn tọ́mọ táwọn ọmọ bá ti dàgbà tán bímọ l'Amẹ́ríkà lọ́dọ̀ ìyá wọn náà ní kó wá tọ́jú ọmọ wọn ò pè ọ́.
That is the reason why the children invite their mother most.
Ọ̀nà méjèèjì náà ló fi sí o.
It is dual way.
Obìnrin mi náà kọ ọmọ sẹ́yìn, á máa sọ̀rọ̀ burúkú nípa ọkọ ẹ̀ fún wọn.
Some women will call their children and poison their
Bí ìgbà kan bá sọ pé òun ba bẹ́ẹ̀dì tó fẹ́ sùn sí jẹ́ ni.
As though you are destroying your bed.
Kí ẹ̀yin ọkọ kí ẹ máa fi ọlá fún àwọn aya yín.
That husband, honor your wife.
Tó bá ti ẹ̀ṣẹ̀ ẹ́ ní yàrá, tẹ́ bá ti dé ta, bójú máa pọ́n pọ́n lé, máa yẹ sí, pọ́n kọjá level tó wà.
Though he sins against when you get outside there, praise him. Praise him. Honor him before you.
Nobody has ever gotten humility to resist honor.
Kò sí ẹni tí ó ní ìrẹ̀lẹ̀ ju kí ó gba iyì.
Nobody has gotten immunity to resist honor.
Kò sí ẹni tí ó iyì.
Àwọn ò gbọ́ Yorùbá, kò sí ẹgbẹ́ kì torí ẹ̀ wú, mo sọ lóyìnbó yẹn. Kò sọ ní bá kì torí ẹ̀ kì wú.
Kò sí ẹni tó bá kì torí òkú.
Wàá ní ẹgbẹ́ kì mí lójú agbo anáwó àpò ẹ̀tàn kò lè mọ̀.
Somebody that is being honoured in a
Honour your wife as a weaker vessel.
Bọlá fún ìyàwó rẹ gẹ́gẹ́ bí ohun èlò aláìlágbára.
Àti bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ ìyè. Ibi tí mo lọ gan ni o.
That's where I'm going.
Ẹ fagi síbẹ̀ nu Bíbélì yìí.
Underline it in your Bible.
Kí àdúrà yín kí ó má bàa ní ìdènà.
That your prayer may not be hindered.
Sọ ní pé òkà Báìbù débẹ̀ yẹn rí.
That you see you have never read that.
Kí àdúrà yín kó má bàa ní ìdènà.
That your prayer be not hindered.
Wàá rí pé mo tẹnu mọ́ bẹ̀ yẹn púpọ̀.
No, I'm emphasizing on this.
Pé títọ́jú ìyàwó ẹni dáadáa.
Taking good care of one's wife.
Títọ́jú ọkọ ẹni dáadáa.
Taking good care of one's
Ṣíṣe ohun tó tọ́ sí ọkọ tàbí aya ẹni.
Doing what is right of your wife or
A máa jẹ́ kí àdúrà èèyàn tètè gbà.
Do make prayer to be answered.
Jẹ́ kú òun bẹ́ẹ̀ lọ síbòmí.
Let me go to another point.
Ohun tí ó máa ń jẹ́ kádùá gbà tàbí tó máa ń dènà àdúrà ní.
Another point that hastens or hinders prayer
Ní àìlè dáríjì ní.
is lack of forgiveness.
Unforgiving spirit.
Unforgiving spirit.
Ẹlòmíì, kò sí bó ṣe lè ṣe, kò lè dáríjì ọ́.
Whatever your sin before some people, they will not forgive.
Ó máa rántí ọ̀rọ̀ 1960.
You will remember what has happened in the year
Nígbà tá a bí first born wa ní 1976.
When we had our first one in the year 19, The same thing he did.
Bẹ́ẹ̀ náà ló ṣe. Nígbà tá a bí last born, ó repeat the same thing.
When we had our last one, he repeated the same thing.
Bẹ́ẹ̀ ò bá ti lẹ́mìí ìdáríjì, àdúrà kì í gbà.
You don't have forgiving spirit, Prayer is not being answered.
Gbogbo ẹni tí ò bá ti lẹ́mìí ìdáríjì, ó ti dènà máa àdúrà rẹ̀.
As men that doesn't have forgiving Has hindered his prayer.
Bíbélì wípé tí o bá mú ọrẹ wá sí pẹpẹ, tó o bá rántí pé o ní nǹkan kan pẹ̀lú ẹnì kejì,
The Bible says, when you bring your offering to the altar, remembering that you have a dispute between you and somebody, go and make correction before you come and drop your offering.
kọ́kọ́ lọ ṣe àtúnṣe náà kó o ṣẹ̀ṣẹ̀ wá fọrẹ lẹ́lẹ̀. Ọ̀pọ̀ yín ló ra mọ́tò fún wòlíì báyìí.
So many of you bought cars for prophets.
Ó ra mọ́tò fún wòlíì, ṣùgbọ́n kò lérè.
You bought car for prophets, But there is no reward.
Ọ̀pọ̀ ń fún pásọ̀ lówó, kò ní reward nítorí kò dáríjì ẹni tó ṣẹ̀.
So many are giving pastors money. There is no reward. Because he didn't forgive what he who has offended him.
Gbogbo bribe rẹ̀ yẹn kò ná Ọlọ́run ní kankan, kò lè tún wọn kan lára Ọlọ́run.
All your bribery does not cost God anything.
You can't bribe God for anything.
O ò lè tu Ọlọ́run lójú gbogbo.
O gbé àwọn èèyàn sí nínú ṣọ́ọ̀ṣì.
You keep malice in
Ìwọ ló kọ́kọ́ sọ pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You are the one that first say here.
Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Don't share the My servant.
Ìránṣẹ́ mi. Ìránṣẹ́ òun ni ìránṣẹ́ rẹ̀?
Which servant?
Ìránṣẹ́ aláìní dáríjì.
The unforgiving servant.
Ìwé Máàkù orí 11.
The book of Mark chapter 11, verse 25 through to 26.
Ẹsẹ̀ 25 to 26. Bíbélì wí pé bí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ dáríjì.
The Bible says, when ye pray, Forgive.
It's a commandment.
Ó jẹ́ àṣẹ.
Ó paláṣẹ ni.
He commanded us that forgive.
Ẹ dáríjì. Ẹ dáríjì.
Forgive.
Torí ẹ tí ò bá ti dáríjì, àdúrà rẹ̀ ò lè gbà.
Because he who doesn't forgive, his prayer cannot be forgiven.
Jẹ́ kó mi, ọjọ́ ti ń lọ.
Let me quickly continue.
Nǹkan míì tó máa ń dènà àdúrà, ó ní gbígbé òrìṣà sọ́kàn.
Another thing that hinders prayer is having idol in the heart.
Ọ̀pọ̀lọpọ̀ yín ló ti máa ń ní nǹkan kan lọ́kàn.
So many of you must have had something in the mind.
Ẹ mọ̀ sí mi gbọ́ o.
Don't misquote me.
Mi ní kò dá kéèyàn má ní request o.
I don't say it is not good for you to have your There are times
Bọ̀ nígbà míì, Ọlọ́run ní nǹkan tó tóbi ju nǹkan tó ń béèrè yẹn lọ́kàn rẹ̀ jùlọ.
God has something greater from that your request.
Ọlọ́run lè fún ọ ju nǹkan tó ń béèrè yẹn lọ.
God can give you more than your request.
Ẹlòmíì, ó fẹ́ lọ́kọ.
Some, they want He said he want tall husband, a giant husband, Be rich.
A ní kó ga, kó sí gbẹlẹ̀, kó lówó. Tó bá lè lówó, máa fẹ́.
If he could be rich, I will marry him.
Owó lobìnrin mọ̀.
What I know is money.
Ó máa fowó tún mi ṣe.
He will take good care of me.
Ṣé wọ́n mọ̀ ọ̀la ọmọkùnrin yẹn?
Do you know the future of that man?
Ó yẹ tó rò pé olówó lónìí ní ó padà mọ sí géètì fún lọ́la.
Somebody that you thought is rich today will be a great man.
Tó bá ti ní òrìṣà kan lọ́kàn,
When you keep an idol in the heart, it is possible for God not to answer your prayer.
ó ṣeé ṣe kọ́nà mọ́ dàdú ẹ̀. Tàbí kó o dín ntí Ọlọ́run lè ṣe fún ọ.
Or even to reduce what God could do for you.
Jẹ́ n sọ méjì sí ká wá dákẹ́.
Let me add two points more.
Ó pọ̀ tó lè mú kádùá tètè gbà tàbí tó lè dènà àdúrà.
There are so many. That can hasten prayer or hinder prayer.
Bọ̀ máa fún méjì sí àwa lọ gbàdúrà.
I will give you two points more.
Ìkan nínú nǹkan tó máa mú kádùá tètè gbà, òun ni kéèyàn mọ bá ṣe ń lawọ́.
One of the things that hastens prayer is for one to be generous.
Oh my God, gbogbo ẹni tó bá ti ń la ọwọ́, wàhálà ó sílẹ̀kùn fún àdúrà.
As men that are generous, It opens door for prayer.
Èmi Adé ọlọ́gbọ́n yọ.
I as a person,
Kò síbi tí mò ń lọ láyé fún àdúrà, màá ti mú ọrẹ ibẹ̀ dání.
wherever I'm going for prayer, I must have prepared offering
Bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí, ó yẹ kó mọ ní lọ́kàn pé ó yẹ kí n gbè sínú iṣẹ́ ìránṣẹ́ bàbá yìí.
As I'm talking to you, you must have it in mind to continue
Kì í ṣe tó yẹ kán force èèyàn ṣe.
You shouldn't be forced.
Bó ṣe máa ń gbàdúrà, bó ṣe máa ń gbàwẹ̀ yẹn ló ṣe yẹ kí ìfifúnni di bárakú fún ọ.
As you are addicted to prayer, so also you should be addicted to giving.
Somebody said, "But Daddy, what of people after one downfall?" Mò ń bọ̀ ń bẹ́ẹ̀, farabalẹ̀.
I'm coming to that point.
Ojú ń kọ́ ni síkẹ́ mi. Ojú ń kọ́ ni mò ń bọ̀ ń bí àwọn tó ń fẹ́ ṣubú èèyàn yẹn.
I am coming to that point.
So ibi tí ìbò wọlé nìsín.
That if you want to, you need to be addicted to giving.
Ẹ o, tó o bá fẹ́ kájú ẹ tètè gbà.
You want your prayer to be
Ẹ sọ àwọn tó mọ̀ fún ní nǹkan fún ọ.
Let me tell you those that you give.
Àkọ́kọ́, bàbá rẹ, ìyá rẹ.
Number one, your father, your mother.
Sórí ire kan wà lẹ́nu wọn.
There are some blessings in their mouth.
Tí wọ́n bá bí ọmọ 21, ẹnìkan ló máa gbà ètò lágbára jù bẹ́ẹ̀.
Let them have 21 children. Somebody will receive the best blessing.
Ṣùgbọ́n kì í ṣọ̀fẹ́.
But it doesn't go free.
Òótọ́ mo sọ fún yín.
I'm telling you Let me give you an Isaac was about to die.
Ẹ jẹ́ ìṣàpẹẹrẹ kan. Ísáàkì fẹ́ kú. Ó wá pe Ísáù, àkọ́bí ọmọ rẹ̀, pé mo fẹ́ kú o.
He called Esau, the firstborn, that I'm about to die and I want to bless you.
Mo dẹ̀ fẹ́ súre fún ọ. Lọ ṣe ẹran àdídùn fún mi wá.
Go and prepare a sweet meat for me.
This is mystery.
Ìjìnlẹ̀ nìyí.
Most of you have lost the blessing of your parents.
Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti sọ ire òbí yín nù.
Ìdí nìyẹn tádùúrà rẹ ò fi gbà.
That is the reason why your prayer is not
Àdúrà tí bàbá àtìyá ẹ bá máa gbà, ire tán bá máa sọ fún ẹ, wòlíì ò lè gbà.
The blessing that will come from your parents, even prophet cannot give you.
Ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
They are separate things.
Àṣẹ ẹnu wòlíì kò ju àṣẹ ẹnu ìyá ẹ.
The authority of the prophet is not like that of your mother.
Àṣẹ ẹnu wòlíì tàbí pásítọ̀ kò ju àṣẹ ẹnu bàbá ẹ.
The authority of that pastor or prophet is not like that of your father.
The first person tó yẹ kó máa jẹ nínú oúnjẹ rẹ ní gbogbo ìgbà tó bá ti ń jẹun báyìí, tó gbúdọ̀ rántí pé wọ́n gbúdọ̀ jẹun.
The first person that should eat from your meat or food should be your mother and father.
Bàbá àtìyá rẹ. Wọ́n tọ́ ń school o.
They sponsor you or they didn't sponsor you.
Wọ́n tọ́ ẹ ní school o. Wọ́n ràn ẹ́ lọ́wọ́ o.
They help you or they didn't help you.
Wọ́n ràn ẹ́ lọ́wọ́ o. The father, they were the one that gave back to you.
Bàbá yẹn ni ó bí ọ.
The father, they are the one that pour blood on your head.
Ìyá yẹn ló da ẹ̀jẹ̀ lé ọ lórí.
You must take good care of them.
O ní láti tọ́jú wọn.
Mo sọ fẹ́nìkan lánàá.
I told somebody yesterday that let my mother come or my father come.
Mo ní tíyà mi bá wúkọ́ tàbí tí bàbá mi bá wúkọ́, mi ní rògùn fún ọ.
I will not buy
Màá ra gbogbo ṣọ́ọ̀bù jẹ́ tí ń tóògùn fún ọ.
I will buy the even the medicine shop.
Òótọ́ ló ń sọ fún ẹ.
I'm telling you this.
O ò lè mọ iyì wọn àfi tán bá sí mọ́.
You cannot know their value
Ẹ tí ìyá yín tí bàbá yín ti kú tẹ́ ẹ̀ gbàlẹ́ lẹ́nu wọn kẹ́ tó kú, yóò máa dùn yín nísìn.
Know that your parents have died, they without blessing you, you.
Ẹlòmíì jọ́ tí bàbá rẹ̀ ti kú, kò mọ bí kò padà ya bí tí ẹ sì kú rẹ̀ sí.
Some, the father have died, they never return to the grave.
Ẹlòmíì ò mọ̀ pé àwọn tí a sin yẹn wọn ò kú.
Some never knew that those that were buried I'm telling you the You bury the body and not the It is the spirit body that died and not the spirit.
Ìjìnlẹ̀ mo sọ fún lónìí o. Ara lẹ́sìn ẹ̀sìn ẹ̀mí. Ara ló máa ń kú, ẹ̀mí kì í kú. Ìtò fi rọrùn fún abókùsọ̀rọ̀ láti pe òkú wòlíì Sámúẹ́lì dìde níbojì.
That's what made it easy for the sorcerer to call the body of Samuel from the.
O ìjìnlẹ̀ mo sọ fún lónìí yẹn.
I'm telling you this.
O lè má gbàgbọ́, o lè má gbàgbọ́, o lè gbàgbọ́, àmì ìran. Ọ̀ Bíbélì ni mò ń sọ fún yín.
Then I'm telling you,
O gbúdọ̀ tọ́jú àwọn òbí ẹ.
You must take care of
Pásítọ̀ mi alólùwà ní kò mọ́nà lú àwọn.
Some pastor will say the Lord said
Á lè gbàgbé ìyá ẹ̀.
And you forget the mother.
Ìwọ náà ráyè ẹ nílùú òyìnbó kó tó kú.
You too sponsor your child abroad.
Rán bàbá ẹ nílùú òyìnbó kó tó kú.
Sponsor your father abroad.
Jẹ́ kí wọ́n á kí ọ lọ́sẹ̀ kan, lọ́sẹ̀ 2.
Let them come and visit you.
Àwọn tó mọ̀ nínú òfowó kó wọlé.
You are just sponsoring.
Gbàgbé bàbá àtìyá ẹ̀.
Forgetting your mother and father.
Kí ló dé tí bàbá yẹn ò lè gbé Ísáù kó gbàdúrà fún láì jẹ ẹran àdídùn?
Why can't that father bless Esau without eating meat?
Ó ní irú eléyìí tí mo like.
He said the type that I like.
Ó mì pé ọ̀gbẹ́ni yẹn ti ń ṣe àwọn ẹran àdídùn kan fún bàbá rẹ̀.
It means that man must have been preparing certain meat And he quickly ran before he returned.
Àwọn èèyàn dẹ̀ sá lọ́dún oko. Ó tó dé. Jákọ́bù, ìyá ẹ̀ ti bá a dọ́gbọ́n.
Jacob, the mother of the
Ṣé àwọn pé àwọn obìnrin máa ń ní ète gan-an?
You know, women do have the second.
Ogun tó ṣòro ṣẹ́ lógun obìnrin o.
The problem that is not easy to
Ó ti ṣe irú ẹran tọkọ ẹ̀ láì.
He has prepared the kind of meat that the
Ọmọ yẹn ní ẹ̀sà ẹ̀smà àti bàbá bá lọ gbóhùn mi.
What if my father You know I'm not as hairy as
Ṣé àwọn mi ò ní wọn lára bí Ísáù? Ẹran tó pa, ó tún kọrù ẹ̀ sára ọmọ yẹn.
And he cover up the body with the skin of that animal.
Nínú ìyẹn, kò sí kóbi mọ́ láìkí ọmọ kan jù kan lọ, ṣùgbọ́n ẹ̀ gbọ́dọ̀ gbé sójú.
That is the reason the woman must love one while child than the other.
Ìyá mú Jákọ́bù, bàbá mú Ísáù, ibi tó gun ti bẹ̀rẹ̀ nìyẹn.
The mother takes Esau.
The mother took Jacob.
The mother took Jacob while the father took Esau.
Ibi tán ti pínlẹ̀ mọ́ra wọn lórí nìyẹn.
That's the beginning of the problem.
Nígbà tí Jacob gbé ẹran dé ọ̀dọ̀ bàbá, tí bàbá jẹ ẹran, ó mì pé bàbá ẹ̀ gbúdọ̀ jóúnjẹ.
When Jacob came with the meat and the father ate, it means your father must eat from your food.
Ìyá ẹ̀ gbúdọ̀ jóúnjẹ.
Your mother must eat from your food.
Kí ìrì àtọkànwá tó jáde.
That they may give you a blessing.
Tó bá ti jí làárọ̀, call wọn, ṣàlàáfíà lẹ wà?
When you wake up in the morning, call them.
Mo ní kí n gbóyin ni.
I just want to hear your voice.
Ṣé ẹ ti jẹun?
Have you eaten?
Ṣé ẹ ti ṣe exercise?
Have you exercised?
Ẹ̀kọ̀ọ̀kan lọ wò wọ́n.
Occasionally go and visit them.
Inú wọn á tún dùn.
He will be happy.
Wọn à ní ní stroke.
They will not have stroke.
Wọn à ní láìsàn tí wàá máa rògùn sórí ìgbà tán bá wá rògùn kó tó tọ́jú ìyá ẹ̀.
You want to wait till when the first sick before you take care of You are a bastard.
Ọmọ àlè ni ọ́. Tó bá yẹ pé gbà tí ìyá ẹ̀ sick ló ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú ẹ̀.
You wait till when your parents fall sick before you take care of them.
Ọmọ àlè ni ọ́.
You are a bastard.
Tó bá yẹ pé gbà tí bàbá ẹ̀ kú tán ló wá so màálù ní gbogbo street, ẹ so gbogbo màálù mọ́gi, ó tọ́jú ẹ̀ nígbà tó sì wà láyé.
If not until your father die and you are now celebrating in a loud way.
Kò dìgbà tó o bá lówó kó tó tọ́jú wọn.
Not until when you have big money before you take
Nínú díẹ̀ díẹ̀ yẹn, yọ díẹ̀ bẹ́ẹ̀ kó gbàrí lẹ́nu wọn.
From that little you have, Give them little and
Àìgbà ẹlẹ́nu òbí ẹnìkan tó kú.
Lack of blessing from one parent.
A máa dènà àdúrà ènìyàn.
Do hinder man's prayer.
Ṣùgbọ́n kì í ṣọ̀fẹ́.
But it doesn't go free.
O gbúdọ̀ fún.
You must give.
Listen, you want to tap an anointing from a senior pastor.
Ó fẹ́ gba ìfàmì òróró yàn láti ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run.
Freedom is not free.
Òmìnira ò kì í ṣọ̀fẹ́.
Nothing of value is free.
Ohun tí ó níyì kì í ṣọ̀fẹ́.
You give to that your father in the Lord, and he blesses you.
Wàá fi fún bàbá rẹ ní Olúwa yẹn wá bùkún ọ.
He doesn't just come free of charge.
Kò lè wá lójú ọ̀fẹ́.
You will serve him.
Ó láti sìn ín.
You will honor him.
Wàá bọlá fún.
You will listen to his message.
Wàá gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
You will share his message.
Wàá share ọ̀rọ̀ rẹ̀.
You will talk good things about him.
Wàá sọ dáadáa nípa rẹ̀.
And you will bless him.
Wàá sì bùkún.
Then he will now come and bless you.
Nígbà náà ni yóò gbàdúrà fún ọ.
Ìrè tó máa ń dúró nìyẹn o.
That's the kind of blessing that
Abraham ò fàdúrà gba Isaac.
Abraham did not receive Isaac through prayer.
Ṣe ni ó ṣe ìfúnni tó fi gba Isaac.
He got Isaac through giving.
Lọ́ọ̀tì kò fi àdúrà gbára rẹ̀ ní Sódómù.
Lot did not save himself by prayer.
Odidi ọmọ ló kó kalẹ̀ pé ẹ lọ bá àwọn ọmọ mi ṣe, ẹ mọ̀ fọwọ́ kà àwọn àlejò yìí.
He released a whole child that they will have a sex with and not.
When you like to live a giving and sacrificial life,
Nígbà tí o bá fẹ́ láti máa gbé ìgbé ayé ìfífúnni, ọ̀run á máa ṣí fún àdúrà rẹ.
heaven will always open for your prayers. Ìwé Proverbs chapter 11, verse 24 to 25.
The book of Proverbs chapter 11, ẹsẹ̀ 24 sí.
Proverbs 11:24 to 25.
Ìwé Òwe orí 11.
Bíbélì wí pé ẹnìkan wà tí ń túká,
The Bible says, there is one that scattereth, But unto giving.
síbẹ̀ òun bí sí. Òkà tó wà ní Bíbélì ọ̀gá yẹn nǹkan mi ló ká o. Ẹnìkan wà tí ń túká, verse 24, síbẹ̀ ó ń bí sí i.
There is that that scattereth and yet increase.
Ẹnìkan sì wà tí ń háwọ́ ju bí ó ti yẹ lọ.
And there is that withhold more than
Ṣùgbọ́n kìkì sí àìní ni.
But he tenders to poverty.
Ọkàn ìṣoore la ó mú sanra.
The soul shall be made fat.
Ìyẹn ni pé tó bá fẹ́ tóbi láyé yìí, o gbúdọ̀ mọ bí a ti ń ṣe oore.
That means you want to be fat in life. You must know how to be liberal.
Ó ní ẹni tó bá bomirin ní, òun tìkára rẹ̀ láó sì bomirin pẹ̀lú.
That he that watereth, he himself shall be watered.
Wo bí mo ṣe ń ké látàárọ̀ báyìí.
Consider how I have been shouting.
Mo ṣe ń gbàdúrà fún yín tí mò ń ké.
That I have been praying and be shouting.
Tó bá jẹ́ pé ẹlòmíì ni, á wò pé, "Daddy, ẹ fún mi l'account yín, mo fẹ́ fi sínú iṣẹ́ ìránṣẹ́ yìí."
If it were somebody He will thought of
Mi tọrọ lọ́wọ́ ẹ o, èmi ti kọjá wòlíì tí ó mọ bẹ̀yàn o. Mi pé mo ṣe mi ò wàásù sí ọkọ lè fún mi o.
I don't preach to you for you to give.
No, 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 àwa ti kọjá level yẹn. Kì í ṣe pé mi nídìí owó o.
Not that I don't need money.
But kì í ṣe ká máa wá lu, ká máa fọgbọ́n tàn ọ́, ká máa sọ pé tó bá kiss bàtà, tó bá kiss ẹsẹ̀ ni wàá tó lówó náà. Kì í ṣe yẹn ní wọ́n ti wá ń fọgbọ́n ọgbẹ́ mọ́tò lọ́dẹ̀ lómi, wọ́n fọgbọ́n gba mọ́tò ẹ̀, wọ́n fọgbọ́n gba lẹ̀ ilé ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá lè gbélé ilé ẹ̀, kó gbéwèé ilé ẹ̀ lẹ̀, Ọlọ́run bless. No, láti inú ọkàn láìsẹ̀ tó ń fọ̀ sí ẹ.
But you don't need to be deceived in before you give, but you give with from your heart.
Ìwé Oníwàásù orí 11,
The book of Ecclesiastes chapter 11 verse 1.
verse 1. Ó ní fọ́n oúnjẹ rẹ sí ojú omi.
Just scatter your food onto the river.
Cast thy bread upon the waters. Ó ní nítorí ìwọ ó rí lẹ́yìn ọjọ́ pípọ̀.
For thou shalt recover it after so many days.
Fún ẹni tó ń gbàdúrà fún ọ tí ò sinmi.
He that pray for you, he that fast because of you, he that have vigil
Ẹni tó ń torí ẹ gbààwẹ̀. Ẹni tó ń torí ẹ ṣèṣọ́ òru. Ẹni tá gbé fóònù tá kàlẹ́ pé ọ̀tá gbàdúrà fún ọ.
he that will call you and pray for your food, you must give unto them.
O gbúdọ̀ náwó sí wọn. Give to your pastors.
Fi fún ìránṣẹ́ Ọlọ́run.
Give to your pastors.
Fi fún ìránṣẹ́ Ọlọ́run.
Give to your pastor.
Fi fún ìránṣẹ́ Fi fún olùṣọ́ àgùntàn rẹ.
Give to your pastor. It is not a sin.
Kò kì í ṣe ẹ̀ṣẹ̀.
It opened doors for your prayer.
Ó ṣí ọ̀run fún àdúrà rẹ ní.
Ẹni tó bá tètè ń ṣe fún alá ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
You good do unto ministers of God.
Kì í ṣe owó kókó lọ kárùn lọ o.
You give unto the minister of God from the heart.
Bíbélì sọ pé ọrẹ ènìyàn ló máa ń fi àyè fún ènìyàn.
The Bible says the offering of man open way for him.
Tó o bá ń fún ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣẹ̀ṣọ́ lórí ẹ,
If you give unto the minister of God that worship over
wàá rí pé Ọlọ́run yóò san padà fún ọ nílọ́po ìlọ́po.
you realize that God shall repay you in multiple folds.
Jẹ́ ká wo àwọn míì tó yẹ kẹ́ tún fún.
Let us consider those people you need to You need to give the needy.
Ó yẹ kó o fún aláìní. Ah, ìwọ ń jẹun, ajá ẹ̀ ń jẹun, ẹ̀ ń kó dànù sórí àtàn. Àwọn kan dẹ̀ wà ládùúgbò rẹ̀, wọn láṣọ méjì, wọn àrò oúnjẹ jẹ.
You are eating, your daughter eating, you are throwing away, and there are some people that couldn't meet their square meal.
Ìwé Òwe orí 19, ẹsẹ̀ 17.
The book of the Proverbs, chapter 19, verse 17.
Ìwé Òwe orí 19,
The book of the Proverbs, chapter 19, verse 17.
ẹsẹ̀ 17. Bíbélì wípé ẹni tí ó ṣàánú fún tálákà,
The Bible says, he Have mercy unto the poor.
He that pitied on the poor.
Ẹni tó ṣe àánú fún tálákà.
Olúwa ni ó fún.
He giveth unto the Lord.
Bíbélì ló sọ̀rọ̀ bí o.
It is the Bible.
Ẹni tí ò jẹ ládùúgbò rẹ tó fún yẹn.
That person that is needy in your
Ẹni tó fi ń ṣe yẹ̀yẹ́ pé aṣọ rẹ̀ ò jẹ́ ọ̀kan ní ṣọ́ọ̀ṣì yẹn.
That person that you more than doesn't have more than one
Tí wọ́n dẹ̀ kó aṣọ jọ sínú ṣọ́ọ̀ṣì, sínú wardrobe.
And you have assorted clothes in your
Tó ò lè wọ̀ fẹ́ ìmí ìgan òòrán.
Even some you didn't sew it.
Ó ní òjádùn àwọn ọmọ rẹ̀ ò gbà.
That is what is hindering the prayer of The Bible says, "You have pity on Has given to the Lord and
Bíbélì sọ pé ẹni tó ṣàánú fún tálákà. Olúwa ni ó fún. Àti ìṣeun rẹ̀ yóò san padà fún un.
and he shall repay him."
O gbọ́rọ̀ náà báyìí.
That you hear the word of God.
Wọ́n ní Olúwa yóò san padà fún ọ.
That God shall reward you.
Olúwa ló fún.
You have given unto the Lord.
Olúwa ló fún.
You give unto the Lord.
Ẹni tó bá ti ń ṣàánú fún tálákà.
You have pity on the poor.
Olúwa ló fún.
Giveth unto the Lord.
Ẹ jẹ́ ká wo Proverbs 28 verse 27.
Let us consider the book of Proverbs chapter 28 verse 27.
Ó ní ẹni tó bá ń fi fún olùpọ́njú kì yóò ṣe aláìní.
He that giveth unto the poor shall not lack.
Ṣùgbọ́n tí ó mú ojú rẹ̀ kúrò yóò gba ègún púpọ̀.
But he that hideth his eye shall have many a curse.
Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run eléyìí o.
This is the word of God.
Ẹni tó bá ń fi fún olùpọ́njú kì yóò ṣe aláìní.
He that give unto the poor shall not lack.
Ṣùgbọ́n ẹni tó bá mú oúnjẹ rẹ̀ kúrò,
But he that hid his eye, he that hid his eye shall have many a curse.
àtó bá gbé ojú rẹ̀ kúrò, yóò gba ègún púpọ̀. Proverbs 28 verse 27.
Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 27.
Àsìkò kòrónà la wà báyìí.
We are in the period of corona.
Bíbélì sọ pé tálákà kò lè tán ní ilẹ̀ náà.
The Bible says the poor shall not cease in the land.
Ó mì pé àwọn kan wà, kò sí bá a ṣe ṣe tó pọ̀ lè ní.
It means no matter come what may, some people will
Bẹ́ẹ̀ fún seminar kò lè ṣe é.
Give them seminar, they will not go.
Àkọsílẹ̀ ni.
It is already Only God understand.
Ọlọ́run nìkan nìyẹn dẹ̀ yé. Ó yẹ kó fáwọn tí ò ní.
You should be able to give the needy.
Dẹ̀ ó yẹ kó fún opó.
And you should be able to give the widow.
Àwọn bí tó yẹ kó fún nìkan nìyẹn o.
Those are the people you need to give.
Àwọn opó.
The widow.
Àwọn aláìní bàbá.
Even the orphan.
Ẹni tó bá fún wọn, ó ṣílẹ̀kùn fún ara rẹ̀.
Whoever that gives unto them, open doors for himself.
Bíbélì wí pé o ò gbúdọ̀ jẹ opó níyà.
The Bible says, you must not suffer the widow.
Ẹnikẹ́ni tó bá jẹ opó níyà, wọ́n ní Olúwa máa bàjá.
Whoever that suffereth the widow, that God shall fight him.
Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn o.
That's the word of God.
O ò gbúdọ̀ jẹ opó ní ìyà.
You must not suffer the widow.
Opó lọ́kùnrin tàbí obìnrin.
Either widow or widower.
Ẹ ò gbúdọ̀ jẹ opó níyà.
You must not suffer the widow.
Ẹ tó bá jẹ opó níyà, wọ́n ní Olúwa máa bẹ́ nìyẹn jà.
Whoever that suffereth the widow, that is God that will afflict him.
Ẹ Olúwa ló máa bẹ́ tó bá jẹ opó níyà jà.
God that afflicts such person.
Àbọ̀ mọ̀ pé àwọn opó yẹn, Ọlọ́run ní olùgbèjà wọn.
Don't you realize that those widows, God is the avenger.
Tí Ọlọ́run bá dìde láti gbèjà opó, ìwọ tó jogún ẹ̀ brother rẹ,
If God should arise to avenge for the you that have a heir to your brother,
ó gba gbogbo nǹkan lọ́wọ́ ìyàwó brother rẹ.
You took the properties of your brother.
Torí pé brother rẹ nìkan díẹ̀ kó tó kú.
Because your brother have a little property.
Ó lé gbogbo àwọn ọmọ rẹ̀ síta.
You chase away the children.
Ìyà máa jẹ ọ́.
You will suffer.
Ọlọ́run dẹ̀ máa fìyà jẹ ọ́.
And it is God that will suffer.
Eléyìí kì í ṣe pé ní tó máa ṣẹlẹ̀ ní o.
This is not the cause. It is what will happen.
Ó ti wà ní àkọsílẹ̀.
It has been written.
Ó ti wà ní àkọsílẹ̀.
It has been written.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe kọ́ kalẹ̀.
So God wrote it.
Bí ó ṣe yẹ ká máa rìnrìn àjò wa.
I want to go by our journey.
Má jẹ́ opó níyà.
Therefore, suffer not the widow.
Fún opó.
Give unto the widow.
Fún àwọn ọmọ aláìní bàbá.
Give unto the orphan.
Èyí tí ò ráyè lọ school ládùúgbò rẹ yẹn.
Who is not opportune to education, sponsor him.
Rán ní school. Bó ṣe ń ṣe bẹ́ẹ̀, má dẹ̀ retí pé yóò padà sóore fún ọ.
As you are doing Don't expect anything from him in
Tó bá tún retí pé yóò padà wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àbí sóore fún ọ, ó ní sóore mọ́ torí àfibi sóore ló pọ̀ jù.
In return, you will not do good any longer.
Ṣe oore kó díjú ẹ̀ kó gbàgbé.
Therefore, give and forget.
Tẹ́ bá ti délé yẹn, ka Luke 6.
When you get to your home, read the book of Luke chapter 6.
Láti chapter Luke 6, láti verse 3 sísàlẹ̀.
Beginning reading from verse 3 downward.
Kí ẹ tó ka Second Corinthians chapter 9.
Read the book of Second Corinthians chapter 9.
Láti verse 6 sísàlẹ̀.
Beginning reading from verse 6 downward.
Ẹ̀ẹ́rì tó wà nípa ìfífúnni ń bẹ̀.
You will realize what is
Tó o bá ti jẹ́ tó ń lawọ́ sí, ó di dandan kí àdúrà rẹ máa gbà.
if you are the generous type, your prayer must be.
Eléyìí kì í ṣe pé lu àsìkí èèyàn.
This is not a matter.
Eléyìí kì í ṣe pé wọ́n ń ṣe àwúre.
It's not a matter of being.
Àwọn èèyàn wa Mùsùlùmí, wọ́n mọ̀ nípa kinní yẹn púpọ̀.
Our Muslim brothers are very good in this.
Ẹ rí i pé wọn lè pẹran lé Wọ́n á pín in.
If they should kill
Kì í ṣe máa fi ń gbà sí anybody.
Not that they use it for
Ara nǹkan tí Àlùkùránì sọ fún wọn nìyẹn.
It's part of what Al-Quran teaches.
Ẹni pé tí wọ́n bá wọ́n lè rán èèyàn 10 ní Jerusalem, ní Mẹ́kà.
They can sponsor about 10 people in Mecca.
Ìwọ nìkan ló ń lọ Jerusalem lọ́dọọdún, òré lómi ràn án.
Only you is going to Jerusalem every year.
Wọ́n dẹ̀ rẹ̀ nìkan, gbogbo ayé ló máa kígbe ẹ̀ fún.
Let you sponsor one person, you are not sit over the
Rọra máa fọgbọ́n ṣe nǹkan rẹ.
Do things with wisdom.
Kí Ọlọ́run lè san fún ọ ní gbangba.
That God may pay you Finally, what can hinder prayer is enemy.
Finally, n tó lè dènà àdúrà, ó ní ọ̀tá. Jẹ́ sọ fún ọ.
Let me tell you,
N ta máa ṣiṣẹ́ lé lórí lóru lára ẹ̀ la máa fi gbàdúrà lóru o.
It's part of what you want to pray over in the night.
Àwọn ẹrù ẹ tí ọ̀tá kó lọ gbúdọ̀ gbà padà.
Your property that enemy have carted away, you must recover.
Ẹ ọ̀tá lè dènà àdúrà èèyàn.
Enemy may hinder one's prayer.
Lẹ́mi ti gbà àkókò yín púpọ̀ lórí wa yìí.
Haven't I taken much of your time?
A kàn fẹ́ lọ gbàdúrà mi.
You just want to go and pray.
Àdúrà ẹ̀yọ méjì màá dẹ́ pè.
And I will come to prayer point.
Màá dẹ́ parí lọ́sàn-án.
Then we round up for this afternoon.
Yòókù dòru.
Then we go, we continue
Ní aago 12 kù ìṣẹ́jú 15.
By quarter to 12.
Mo pè ọ́, bá mi share program ní 21 times.
I beseech you, share this program 21 times.
Jẹ́ kí àwọn míì kò jèrè àdúrà yìí.
Let others benefit from this program.
Wàá dẹ̀ rí bí ẹ̀rí máa tẹ̀lé fún ọ.
And testimony will follow.
Ọ̀tá lè dènà àdúrà yẹn sà.
Enemy may hinder one's prayer.
Ó ti gbégbé ayé wà mímọ́.
You must have lived a You must have given.
Wàá ti fi fún ni. Wàá treat ọkọ ẹ̀ dáadáa.
You must have treated your spouse.
Wàá tọ́jú bàbá ẹ̀.
Take good care of your father and mother.
Tọ́jú ìyá ẹ̀. Wàá ṣe gbogbo tá a ní kó ṣe yẹn.
You observe all those things.
Síbẹ̀ àdúrà ò ní gbà.
Despite that, prayer will not be answered.
Tó fà ní pé àwọn abínú ẹni wà.
The reason is, even there are some they are enemies.
Àwọn ọ̀tá ìlara wà.
They are enemies of progress.
Ṣìkẹ́mi, ibi ìdáhùn rẹ nìyẹn o.
That's why
Àwọn arẹ́rìnpàdé ẹni fi inú bánijà wà.
Those that will laugh at you but fight you within.
Nígbà tí Daniel gbàdúrà ní Daniel chapter 10 verse 10.
Why Daniel prayed In the book of Daniel chapter 10 verse 10.
Bíbélì sọ pé ọjọ́ àkọ́kọ́ tó ti gbàdúrà láti fi èsì àdúrà rẹ̀ ránṣẹ́ sí.
The Bible says the very first day, the very first day that he prayed, the response that be given to him.
Ṣùgbọ́n balógun Pàṣíà wọ́n lóde lọ́nà.
But Persian hindered the prayer.
Nígbà tí ò dákẹ́.
Why he didn't see the prayer?
So ìdí tó fi máa gbàdúrà nìyẹn o.
That's the reason we don't pray.
Psalm 55 verse 17.
The book of Psalm 55 verse 17 says in the night, in the morning, and in the afternoon, will I pray and shout aloud, and I shall hearken to my supplication.
Ó ní ní alẹ́, ní òwúrọ̀ àti ní ọ̀sán ní èmi ó máa gbàdúrà. Èmi ó sì máa kígbe kíkan. Ó ní yóò sì gbọ́ ẹ̀bẹ̀ mi. Ìdí tó fi gbúdọ̀ dákẹ́ nìyẹn.
That's the reason you need not
Tó o bá ti dákẹ́, wọ́n ti get ẹ.
If you keep silent, they have got you.
Ogun yẹn máa gbé ọmọ.
That problem will swallow you.
Bàbá wa kan nínú Olúwa.
And one of our fathers
Wọ́n ń pè ní Smith Wigglesworth.
called Wigglesworth.
Wọ́n ní Smith Wigglesworth.
That this man, he happened to be an evangelist.
Òyìnbó ni. Ajíhìnrere ni nígbà àtijọ́. Kó tó kí èèyàn kankan lójú mọ́, yóò wà lórí ìkúnlẹ̀ létí bẹ́ẹ̀dì ẹ̀ láti àárọ̀ di aago 12 ọ̀sán.
Before he greet anybody in the Must be on his knee from morning till
Ìgbà yẹn látó máa dá sí àwọn ènìyàn.
Not until before he started.
Ẹ wo bí Ọlọ́run ṣe lò wọ́n láti mi ìran wọn.
Consider how God used him to shake And his name remained.
Orúkọ wọn ò sì parẹ́ mọ́. Orúkọ aládùúgbà kì í rùn.
The name of a prayer will not You will not see.
Ó ní sinmi. Jésù bá lòun lè dènà, ìwọ náà ò ní fọ́lọ̀ ní sinmi.
If Jesus, you will not allow God to rest.
Daniel ò fọ́lọ̀ ní sinmi.
Daniel did not allow God to rest.
Ọlọ́run tún wá bójú wo ilẹ̀.
And God looked.
Ọjọ́ kìíní tọkùnrin ti gbàdúrà láti fi èsì àdúrà rẹ̀ ránṣẹ́, kí ló dé lọ́nà?
The first very day that he the response that be What hinders him?
Wọ́n ní balógun Pàṣíà.
They said the departure.
Ah, ibi tí mo fẹ́ ká mú àdúrà rẹ̀ o.
That's where we want to pick our prayer point.
Balógun Pàṣíà.
Departure.
Àwọn arángẹ́lì tó lágbára jù tí a ń pè ní Míkáìlì.
And the more powerful angel was called angel Michael.
Olúwa ṣẹ̀ṣẹ̀ lọ gba èsì àdúrà Daniel tó wá fi lé lọ́wọ́.
Was the one that took the And come.
Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kó gbà ní.
First prayer point.
Olúwa, gbé agbára àdúrà sínú mi.
Oh Lord, endow me with power of prayer.
Agbára tó gbàdúrà láì sáré.
Power that pray without ceasing.
Gbé agbára àdúrà sínú mi.
Endow me with power of prayer.
Lockdown kì í má ládùúrà.
Lockdown will not
Ohun tí ẹ̀yin ìjọba sọnù, òun ní agbára ní àdúrà.
What the government has lost power of prayer.
Tí ẹ bá pe àwọn aládùúrà, Kòrónà ò tó ṣẹ́jú kan, yóò dákẹ́.
You call prayer. Within a minute, corona will disappear.
Ẹ ṣí àwọn èèyàn Ọlọ́run lẹ̀.
Allow people of God.
Ẹ jẹ́ kí wọ́n gbàdúrà.
Let them You are
Ẹni tó Olúwa yóò gbọ́. Tẹ́ ẹ bá ṣe àgàbàgebè, tẹ́ ẹ bá wọ ọgbọ́n kẹ́ ẹ lu jìbìtì bẹ́ẹ̀ ṣe ń lù wá jìbìtì.
If you are not hypocrite. If you don't do what you do your deceptive means, You pray.
Ìwọ gbàdúrà. Bó ń jẹun, gbàdúrà.
While you are eating, pray.
Bó ń tọ̀, gbàdúrà.
While you are pissing, pray.
Bó ń sùn, gbàdúrà.
While you are sleeping, pray.
Bó ń jí, gbàdúrà.
While you wake up, pray.
Bó o lè fẹ́ràn ara gbà á.
But you cannot pray with carnal body.
Ẹran ara kì í fẹ́ kéèyàn gbàdúrà.
Carnality will not allow you to pray.
Kò tilẹ̀ lè ṣe é.
You will not be able to pray.
Kò ní pẹ́ sú.
You will be tired.
Oorun ò ní pẹ́ kùn ọ́.
Very soon you feel
Bọ̀ tí ẹ̀mí àdúrà bá wọnú ẹ̀, ó dàbí mọ́tò tẹ́ńjìnì ẹ̀ tuntun ni.
But when the prayer power of prayer is like a brand new vehicle.
Kò síbi tí ò ní lè lọ.
You can travel anywhere.
Olúwa, gbé ẹ̀mí àdúrà sínú mi.
Oh Lord, equip me with the angel of prayer.
Fún mi ní ẹ̀mí àdúrà.
Equip me with the angel of prayer.
Fún mi ní agbára àdúrà.
Give me power of prayer.
Ẹ máa gbàdúrà.
Pray the prayer.
Fún mi ní okun Fún mi ní ẹ́ńjìnì àdúrà.
Give me engine of prayer.
Bí agbára àdúrà sínú mi.
Endow me with power of prayer.
Bí agbára àdúrà sínú mi.
Endow me with power of prayer.
Bí agbára àdúrà sínú mi.
Endow me with power of prayer.
Bí àṣẹ àdúrà sínú mi.
Give me authority of prayer.
Bí ẹ́ńjìnì àdúrà sínú mi.
Give me engine of prayer.
Agbára tó ń gbàdúrà láì sinmi.
Power that pray without Power that pray without Give me this power.
Agbára tó ń gbàdúrà láì sàárẹ̀. Ẹ bí agbára ìwọ mi. Gbọ́ àdúrà.
Answer our prayer.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ gbàdúrà kejì.
Offer the second prayer point.
Gbogbo balógun Páṣíà tó ń dènà àdúrà mi.
All Persians hindering my prayer.
Ẹ rán Míkáélì tèmi.
Send my own Michael.
Ẹ tó mú kúrò lọ́nà fún mi.
Let him take me And give me my answer to prayer.
Kẹ́ ẹ fi èsì àdúrà mi lé mi lọ́wọ́. Àdúrà lẹ́ẹ̀kejì tó máa gbà nìyẹn o.
That's the second prayer point.
Gbogbo balógun Páṣíà tó ń dènà àdúrà mi.
Every Persian hindering my prayer.
Páṣíà lòmíì nílé bàbá rẹ̀ o.
Some people's partial is that of
Páṣíà lòmíì ní ègún àti èpè.
Some people's partial is spell and curse.
Páṣíà lòmíì ó ní pé ọ̀tá dìídì ń bínú ẹ̀.
Some people's partial. His enemy is just angry against him.
Gbogbo balógun Páṣíà tó ní ìdádúrà mi lọ́wọ́.
Every partial hindering result of my prayer.
Olúwa mú ọ kúrò lọ́nà fún Mo gbàjọba lórí yín.
Oh Lord, take them away from me. I take kingdom over you.
Mo gbèsè àdúrà mi lónìí.
I receive my answer to prayer.
Ó ti pẹ́ tí mo ti ń gbàdúrà.
I will pray long ago.
Èmi làjọ àdúrà kan.
I'm the one to get the reward of my prayer.
Ẹ kájọ àdúrà fún mi.
Give me the reward of my prayer.
Ẹ kájọ àdúrà fún mi.
Give me the reward of my prayer.
Ẹ kájọ àdúrà fún mi.
Give me the reward of my prayer.
Ẹ kájọ àdúrà fún mi.
Give me the reward of my prayer.
Gbọ́ àdúrà.
Answer our prayer.
Jésù Olúwa wa.
Àmín.
Bó o ti sọ bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Àṣẹ gorí ẹ̀.
Àmín.
Kò ní yí padà.
Àmín.
Èṣù ò ní dí àdúrà lọ́wọ́ mọ́.
Àmín.
Ẹ̀mí àdúrà wọnú ẹ̀.
Àmín.
Àṣẹ àdúrà wọnú ẹ̀.
Àmín.
Wàá fà àṣẹ àdúrà ó yẹ kó fi ṣẹ́gun.
Àmín.
Ogun tó ń jọ yẹ kó kúrò lọ́nà.
Àmín.
Ìdààmú ẹ̀ yẹ kó kúrò lọ́nà.
Àmín.
Ẹ̀gẹ́ kó kúrò.
Àmín.
Ìwọ àgàn gbọ́mọ.
Àmín.
Kó dẹ̀ lẹ́rìí.
Àmín.
Olùkú lọ́lọ́ ìṣẹ́.
Hallelujah.
Lẹ́yìn àdúrà tá a jọ gbà yẹ kó lẹ́rìí.
Àmín.
Wàá kájọ àdúrà.
Àmín.
Mo ní wàá kájọ àdúrà.
Àmín.
Gbogbo ẹ tẹ́ ti share message yìí.
As many that have shared this message.
Áńgẹ́lì ìrànlọ́wọ́ kó pàdé yín.
Àmín.
Ojú ò ní tì yín.
Àmín.
Olùbùkún lọ́lọ́ ìṣẹ́.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Ní agbára Ọlọ́run.
By the power of God, let us meet again
Kí á tún jọ pàdé ní aago 12 kù ìṣẹ́jú 15 ní òru òní.
by quarter to 12 In
Gbogbo ẹ̀yin èèyàn ló Àbújá
All Abuja inhabitants, Be with me online and invite others.
wọ́n wà ní online pẹ̀lú mi. Pé ẹ̀yin náà ní kẹ́ sọ fún àwọn tó kù. À ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ohun tó bọ́ sọnù lọ́wọ́ ènìyàn.
We are working presently on what man lost and you have testimony.
Wà á dẹ̀ ní ẹ̀rí. Bákan náà, mo sọ fún yín, ẹ rí account number yẹn lórí screen.
So also, I told you The account number will be on screen.
A fẹ́ ra àwọn gadget míì fún nǹkan tá fi ń ṣe online yìí
We want to upgrade our online gadgets
láti increase equipment tá à ń lò.
to increase our equipment.
Àwọn kan lórí ilé ìtọ́ fi láǹfààní sí tó gbọ́ yìí.
You are opportune to this through some people's contribution.
Bó ti wù kó kéré mọ, ṣe síbẹ̀.
No matter how small, make sure you contribute.
A rí àwọn nǹkan tá a fẹ́ rà tó tó $2,000.
There are some things you want to buy that is at
A rí tó jẹ́ bí $1,600.
There are some that is 1,600
A rí ètí ojú three hundred and something dollars.
There are some that is $300.
Ṣùgbọ́n bó ti wù kó kéré mọ, rí bó ṣe sí account Wema tí ó wà lórí screen.
But no matter how small, make sure you contribute through the account.
Ṣeun Àríbílé.
Seun Aribile.
Ó ní head of social media.
He is the head of social media.
Ṣeun Àríbílé.
Seun Aribile.
Wema Bank.
Wema Bank.
Ṣáàfì síbẹ̀, kò sí wàhálà.
Just drop it there
Kó o dẹ̀ send message mi WhatsApp pé o ti ṣe é.
and send me a message that you have done it.
Màá dẹ̀ mọ gbàdúrà fún ọ.
And I will be praying for you.
Wàá dẹ̀ ní ẹ̀rí.
You will have testimony.
Ojú kò ní tìwọ náà.
Shall not be put to shame.
Ká tó pàdé ní òru nípa oore ọ̀fẹ́ Kristi.
Before we meet in night by the If Jesus tarry, if you are hearing me without giving your life to Jesus, this is the time for you to give your life to Accept him as your Lord and Savior.
Tí Jésù ò bá tí ì dé. Tó bá ń gbọ́ mi tó ti fàyè fún Jésù. Àkókò ní fún ọ láti fàyè fún Jésù. Gbà ní Olúwa àti olùgbàlà rẹ. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún.
Confess yourself to him, and there will be a and it shall be well with you.
Wàá sì rí àyípadà. Yóò sì dára fún yín. Àlàáfíà rẹ fún yín.
Peace be unto you.
Thank you. God bless you.
Amen.
Say you are great. Say you are great. Everything, yeah. You are great.